You can go.
Okay, ma.
Yeah.
Tókunbọ̀. Tókunbọ̀, ṣe bí wọ́n ni mò ń pè?
Mi ò gbọ́, kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe ń pè tó tó yẹn ò gbọ́.
Mi ò gbọ́.
Báwo ló ṣe fẹ́ gbọ́ pé mò ń pè ẹ́, Tókunbọ̀, nígbà tí gbogbo perfume obìnrin tó wà lára ẹ̀ ó ti dí gbogbo etí ẹ̀, ò gbọ́ nǹkan kan mọ́?
Ah ah, èmi? Ah ah. Ebe mi rèé, Sùnbọ̀, perfume mi obìnrin kankan òrùn lára mi.
Oòrùn tó bú kọ́ lọ. Mi ìjọ tí mo ti fẹ́, mi ò gbọ́ òórùn báyìí rí. Ìdí eléyìí, it was very powerful perfume. Òórùn jáde yìí báyìí lára ẹ̀ ni. Ó ń ṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, Tókunbọ̀.
Ah ah ah, wo, take it easy. Sùnbọ̀, ó ti pọ̀ jù náà. Ah ah.
Ah ah ah, ẹ gbà mí.
Kí ni?
Powder lélẹ́yìn náà. This is a woman's powder. Hey! Àfìgbà tó pa mí tán, Tòkunbọ̀, àfìgbà tó ṣàfẹ́ yọlé ayé lẹ́mìí mi. Kò tún ṣe wípé wọ́n tún fàtíkè sí ẹ lójú nìkan, wọ́n ń dà sí ẹ lára. Ọlọ́run ló tún mọ bí ìyókù tó tún wá ń dà sí. Láyé, kí ló dé? Ṣe fẹ́ pa mí dànù ni?
Ó dé farabalẹ̀.
Báwo ṣe fẹ́ farabalẹ̀ nígbà tí gbogbo ẹ wà lára ẹ? Ìwọ nìkan lóòrùn pẹ̀fíìmù ọwọ́ obìnrin, ó tún yá sí gbogbo pádà obìnrin, òun rèé àtíkè tí bá ṣí gbogbo ara ẹ̀ sìn, mo ṣọ̀pọ̀ tí kì í sí ẹ pa ọlọ́mọ yẹn kan tí kì í sí gbogbo everywhere everywhere ní gbogbo ara ẹ dànù.
Ẹ̀rín ẹ̀dẹ̀ ń pa mí. Kí ló ń ṣe é tó fẹ́ fúnra ní hypertension, for God's sake? Mo bèrè lọ́wọ́ ẹ ni.
No wonder. Èmi náà wo nọ́ngbà tó ti ní kí John má gbé ẹ lọ, ẹ ò fẹ́ dárìn ni. Mo ti sọ fún yẹn, mo ti ń rò lọ́kàn mi pé nǹkan kan burúkú kan wà tàbí nǹkan kan tó fẹ́ lọ dánwò. What is wrong with you?
Sùnbọ̀, kò dáa kó má trust mi o. Kò dáa kó má trust mi, kò dẹ̀ dáa ká má trust ara wa. Ah, ṣé bí lè Lawal ni mo yà, right? Ìyàwó Lawal ló so mọ́ mi, òun ló ń kiss mi, ló ń ṣe, ó ṣàmọ̀ pé olóyìnbó ni. Tí ò bá yìí kiss ẹ lójú, kó kiss ẹ mú, kó hug ẹ, kò sí mọ̀ pé òun kíyàn. Ah ah.
Lawal wo ló sọ?
Ṣé Lawal pé méjì ni? Ṣebí Lawal ọ̀rẹ́ mi náà ni, Lawal kan náà tó mọ ní now.
Ilé wọn ló ti ń bọ̀?
Ilé wọn ni mo ti ń bọ̀.
Lawal?
Yeah.
Mr. Lawal?
Yes.
Eh.
Ẹ tí o dẹ̀ wá rí ti John tó sọ yẹn o, má ṣe mistake o. Mo lọ gba owó kan, owó yẹn dẹ̀ pọ̀ gan. Mi ò dẹ̀ trust anybody. Mo decide láti máa mú ẹnikẹ́ni dání torí ara la mọ̀, àmọ́nú.
Mr. Aralamo àmọ́nú.
Yeah.
So where is the money? Ìgbà tó gbé owó, àwọn obo ló ń gbé lọ? Ṣé ibi tó ti ń kìsẹ́, tó ti ń fàtíkè pè á lára, tó ti ń fi perfume obìnrin wẹ̀, ṣé àwọn obìnrin ló ń gbowó lọ káàkiri?
Mà ṣe o.
Okay, where is the money? Òkùnkùn wọlé pẹ̀lú owó sìn.
Bank ni mo fẹ́ gbowó lọ. Mo pe bank manager mi. Bank manager mi sọ fún mi pé òun ò sí around. Mo ń láti wò pé kí ni máa ṣe o. Mi ì fẹ́ gbé adúrú owó yẹn wálé. Mo ní láti yà lọ́dọ̀ Lawal kí n gbé owó yẹn fún n tó mú mi yà ń bẹ̀ nìyẹn. Ibẹ̀ ni mo tọ́jú ẹ̀ sí pé kó wà lọ́dọ̀ ẹ̀ títí dàárọ̀ láti máa fi gbé lọ sí bank. Ah ah.
I see. Má bínú, ọkọ mi.
Ah ah.
Ìfẹ́ àníjù sọkùnrin bó ṣe máa rí nìyẹn.
Máa rọra o.
You know I love you.
I know so, but be careful.
Ẹ má bínú, ṣé ojúṣe mi náà ni mò ń ṣe. Ara ń ta mi, Tókunbọ̀. Ara ń ta mi, Tókunbọ̀. Wọn náà wò ṣe ok, ṣé ó dáa kóbìnrin kan wá gbarú ẹ̀ lọ lọ́wọ́ èèyàn? Àmì ara ń ta mí.
Owó tó ń jẹ yẹn ti pọ̀ jù.
Kò lè pọ̀ jù.
O mọ ohun tó ń pẹ̀lú owó tó ń jẹ yẹn.
Kí ni?
Owó elélùbọ́ máa wá pọ̀ báyìí.
Ẹ ọkùnrin mélòó náà ló dá tó ní bí wọ́n ṣe rí? Ẹ my darling, lọ freshen up ibẹ̀, set table.
Thank you.
Ọkọ mi. All right.
All right then.
Ibo ni Tòkunbọ̀ sọ pé òun ti ń bọ̀? Àtọ̀dọ̀ Mr. Lawal. Ó parí. Ṣebí Lawal ni mo pè ní bíi 20 minutes ago tó ní pé òun ti pọkọ mi látàárọ̀, òun ò rí. Ní Tòkunbọ̀ sọ fún mi wípé ibẹ̀ lòun ti ń bọ̀, ibẹ̀ lòun gbówó lọ. Ẹ wọ́n fi powder pa òun lára ń bẹ̀. Báwo ni Tòkunbọ̀ bẹ̀rẹ̀ sí ní rìnrìn òṣì, rìnrìn kùnrin, rìnrìn ranù?
Anything?
Nothing, sir.
So, ẹ rí nǹkan kan nulẹ̀?
Ẹ wo, ọ̀gá, ẹ má dá wọn lóhùn. Inú ilé yẹn ló máa wà. Tó bá ti lò tán bẹ́ẹ̀ yẹn, ibẹ̀ náà ló máa ń kó sí. Ìrọ̀lẹ́ gangan ló fẹ́ ṣiṣẹ́ yẹn.
Gbọ́ ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu ara ẹ̀. Ẹ́ ń kó ìbọn ọlọ́pàá, ń kó fáwọn olè.
Sorry, sir.
Eh? You are a disgrace to the Nigerian police.
Ọ̀gá, ọ̀gá, jẹ́ ní bọ̀bọ̀ yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, mi ò mẹ́nìtì. Ó ní lady kan tá a jọ ń jà sí. Ìtorí ló wá fi lè ṣàkóbá fún mi. Mi ò mẹ́nìtì ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ta ló làwọn cars?
Àwọn neighbors wa ló ní.
Lọ pè wọ́n jáde.
Ọ̀gá, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò kàn wọ́n náà. And èmi àti wọn à kì í sọ̀rọ̀ rárá nínú compound yìí.
Will you shut up? Ọ̀gá, kò sí anything bí.
Okay. Here.
Ọ̀gá, here are the weapons.
Ah. Ah, how did this get in here? No, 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 no. I tell you, officer, I have absolutely no idea. Ẹ wo, mọ́tò ọ̀daràn nìyẹn. So báwo ni ìbọn ṣe dénú boot Sir?
Mr. Man! Do you know this man?
Yes, he's my neighbor.
Okay. Ṣé òun ló fi ṣe olè lọ ẹ́ ni àbí ìwọ ló fi lọ?
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Rárá o, ọkọ mi ò kí ń ṣolè o.
Ah, please tell them.
Òkúta tó ń sọ gan.
A dẹ̀ bá bọ̀ ní mọ́tò.
Ah, stop there! Stop there!
Ìbọn!
Ọ̀gá, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin lẹ kú tọ́jú wa.
Ah, but thank God you were there to save her. Ọlọ́run ló yọ wọ́n gan ni.
Ah, Olúwa ṣeun. Ti ẹ̀ dúpẹ́. So báwo wà lára ẹ̀ sí? Ṣó ti ń gbádùn sí?
Ah, wọ́n ti wà okay, wọ́n ti gbádùn dáadáa, but wọ́n ṣì ń sùn lọ́wọ́.
Ṣé nǹkan tẹ́ wá ń sọ ń sìn ni pé mi ò ní lè yọjú wo kí nǹkan tí ẹ rí?
Ó kàn jẹ́ pé àwọn oògùn tá a fún wọn yẹn, ó ti ń ṣiṣẹ́ lára wọn gan, òun dẹ̀ máa mú wọn sùn gan, so mi ò ní fẹ́ kẹ́ disturb wọn.
Ah, ẹ má worry, I won't do that. Ẹ ṣé gan ni ma. Thank you, ma.
You're welcome.
Bye. Bye. Thank you. Oh, thank God, I just saved an angel. So pretty.
Ta ni ẹ?
Èmi ni Dọ̀tun mà.
Mr. Dọ̀tun.
Ah, báwo ni?
Wà okay.
Pẹ̀lẹ́, ṣé kò sí o?
Ẹ kò sí problem. Mo ní Jack àti Osi.
Jack àti Host Jack. Okay. Inú mọ́tò ni méjèèjì náà wà. Ibẹ̀ náà ń gbé. Let me get you the car key.
Ẹ ṣé gan ni.
Kò sí wàhálà. Aha. Gbà. Sórí, ṣáà make sure pé o dá kọ́kọ́rọ́ mọ́tò tí mo padà.
Kò sí wàhálà.
Oh yeah.
Ẹ ṣé gan.
All right, all right, all right. Tọ́pẹ́. Ah, my dear. Ṣé glass kan ló mú wá ni? Ìwọ ò mú ni?
Ẹ wò, inspector, bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Bó ṣe gbé kọ́kọ́rọ́ mọ́tò wá bá mi, èmi kò gbà lọ́wọ́ ẹ̀ ni. I have absolutely no reason to suspect him. He's my neighbor.
Have you ever seen this man with Dọ̀tun and his cohort before?
Ń gbọ́.
No, sir.
What about a picture or anything to place his face?
No, sir. Not for now, sir. Maybe later, sir.
Yeah, not later. Inspector, mi ò mọ̀ kankan pa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí now. I know absolutely nothing. This man is just my neighbor. He's just simply my neighbor.
You see, tá Táyọ̀ àbí kí lorúkọ ẹ̀?
Táyọ̀ ni sir.
At the moment, you're just in the fry pan. But you may end up in fire if you do not produce a better and solid alibi.
Ẹ wo, inspector, mi ò mọ̀ kankan.
When you're ready to tell me the truth, let me know.
But you can go to my office and ask them questions about me. Make findings. Inspector!
Irú kí lèyí o, kò yé mi rárá. Irú mẹ́ta ló ń bẹ láyé. Irú oró, irú pẹ̀tẹ́,
Woman, you're still here.
àti irú kí lèyí.
I have nowhere to go. You still have my man in your cage.
Irú kí lèyí.
No, point of correction. I do not have any cage anywhere. The law has your man.
Ah, yes, sir. Kò mọ kọ́kọ́ pa ẹ̀. Àkóbá lélẹ́yìí ẹjọ́ sá kò síbi tí mo fẹ́ lọ, ẹ ṣàánú mi tó yọ lọ.
Ó jẹ́ máa dúpẹ́ pé òfin ò tí ì ronú kan wọ̀ náà pé wọ́n gan-an ó mọ̀ ń pa ẹ̀.
Kò mọ kọ́kọ́ pa ẹ̀.
You see, right now, the only person who can save your man is Dotun, your neighbor.
Mo sọ, mo mọ̀. Ètò yẹn náà ni mo ṣe wá báyìí pé kẹjọ kẹjẹ kí n rí ẹjọ́.
Ah, well, unfortunately, ibi tí ìbọn ti bá yẹn ó nira díẹ̀. Dotun is in the hospital.
Ẹ jẹ́ kí n rí, ẹ jẹ́ kí n rí. Ẹ dẹ̀ fún wọn ní àṣẹ láti jẹ́ kí n rí ẹjọ́.
Ìyẹn ò lè, but unfortunately, Dotun is in coma. But tó bá sọ pé ó fẹ́ rí, I can take you there.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà tí yóò ní bàjẹ́ o.
My pressure is normal, abi? Very, very okay. Thank you so much, Michelle.
Thank you. Moro, thank God you're getting better.
I'm telling you.
Because I was just going to suggest David's treatment.
Only David's treatment, David's dance ni mo mọ̀. Ìwọ tún ni David's treatment.
Kí ló ṣe é tó ń ṣe bíi pé ó jà? Okay, well, nígbà tí ara David ò yá, tí wọ́n treat ẹ̀ títí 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 tára ẹ̀ ò yá, bí palace authority bó ṣe lọ ṣí àwọn ọmọ ìwọlé nìyẹn, àwọn ọmọ tó set tí wọ́n ní gbogbo ẹ̀, ó mọ nǹkan tí mo sọ. Wọ́n ṣe tẹ ara David, wọ́n fún ní massage ní gbogbo àwọn necessary parts. Ara ẹ̀ kíákíákíá ni.
I'm getting you. Ó ti yé mi, o fẹ́ ṣí àwọn boys yẹn wọlé. Wo ohun tí mo need nìyẹn o.
Jẹ́ bẹ́ẹ̀ ṣí àwọn fresh fresh blood, jẹ́ bẹ́ẹ̀ ṣí wọn wọlé.
Kíkan kọ́kọ́ bá mi massage eléyìí. Kíkan náà bá mi massage eléyìí. Káwọn míì wá bá mi massage.
Ọ̀rẹ́ mi ti já sí ẹ ṣé. Kọ́ ẹ jẹ́ gbogbo egungun ẹ̀ kẹ́mi ti straight.
Ara mi á yá kíákíá.
Hello.
Oh, good.
Hi.
Oh, you must be Sumbo.
Yes, I am.
Oh my goodness, thank you so much. I really appreciate it.
Yeah, don't mention it. It's fine. It's fine.
Look, when the matron told me that somebody brought me here, I knew it had to be you.
Báwo lo ṣe mọ̀ pé àwọn náà gbé ẹ wá? You were unconscious.
Oh, really? Oh, really? The matron told me some lovely lady brought me into this hospital. So there has to be, it has to be her. My angel, at least.
You can say that again. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé tí ẹ jẹ́ kí n fojú sunkún ọ̀rẹ́ mi.
Ah, Ọlọ́run má jẹ́ ká rí.
This is my girlfriend, Jessica.
Oh, hi. Good to see you. Àìsàn mi tẹ pẹ̀lẹ́, ṣé báwo wà lára ṣó ti ṣe dáadáa?
Oh, well, I feel a lot better. Ó ti yẹ kí n tètè lọ lé wọn kàn fẹ́ ṣe final checks. Then the matron suggested that kí n dúró pé ẹ máa wálé ni.
Oh,
So I just thought, why not?
Àti pé ìgbà tá a débi tá a ti fẹ́ sanwó, wọ́n ní ẹ ti bá wa palẹ̀ mọ́ gbogbo ẹ̀.
thank you.
Right.
Kò mà tó nǹkan kan, nǹkan díẹ̀ náà ni. Ah, kí la wà fúnra wa fún?
No, I have to be grateful. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Yeah, it's Ọlọ́run ló lọ́pẹ́.
Thank you.
No, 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 don't mention it. Ọlọ́run ló lọ́pẹ́.
Thank you so much.
Ọlọ́run ló lọ́pẹ́, pẹ̀lẹ́. I just you're fine now.
Oh, I'm doing very well. I'm strong now.
Kó máa lọ lẹ́sìn lọ. Ká lọ ṣe gbogbo dédé náà.
It's all right.
Ọ̀rẹ́ mi.
It's fine. I'm happy. I'm happy to see you in the yeah.
Ẹ ṣé gan ni.
Àwọn náà ni wọ́n dé. Ọkọ mi.
Uncle.
Yes. Àlàáfíà ni.
Adúpẹ́.
Akeem, báwo ni?
Adúpẹ́ mà.
Pẹ̀lẹ́, my dear. Ẹ pẹ̀lẹ́, ṣé gbogbo ẹ ń lọ?
Yes, ma. Ẹ kú ọjọ́ mẹ́ta. Good to see you.
Ọkọ ló láwọn ò ní lọ o.
Yóò kàn pẹ̀lú mi.
Wọ́n ní àfi káwọn ṣáà rí ẹ pé ọ̀rọ̀ wà táwọn fẹ́ bá wa sọ.
Oh, right. Well, you fit wait for me upstairs now. Ọmọ ńlá. Yeah, uncle. What's going on? Yeah. Kí ló ṣẹlẹ̀?
Ẹ kọ́ má bàa sí láburú náà ni. Ẹ̀rí kọ́lọ́run dákun kó bá wa fi ọ̀run kẹ́ Tòkunbọ̀.
Àmín.
Ẹ rí àwa tá a sún mọ́ ọ̀dọ̀ yín ní àyín náà mọ̀lẹ́bí. La mọ̀ bí ikú bàbá rẹ̀ bó ṣe dùn ìyá rẹ̀ tó.
No.
Ṣùgbọ́n àwọn yòókù, ọ̀rọ̀ kátikàti, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kọ̀rọ̀ ni wọ́n ń sọ káàkiri. Àwa mọ̀ o pé wọ́n fẹ́ sajá lóko burúkú ni torí pé wọ́n fẹ́ jẹ lókìlì. Ah, bẹ́ẹ̀ ni, ẹni tí ó jogún kógún yóò pa ìtànkítàn.
Right.
Ohun tí wọ́n ń sọ káàkiri, orin tí wọ́n ń kọ káàkiri ni pé èmi, èmi o, èmi, èmi o, ìyá rẹ̀ ló pa bàbá rẹ̀ torí owó.
What?
Bí èmi náà ṣe gbọ́ bí ajá ni.
Ìgbà tẹ́mi náà gbọ́ bí mo ṣe lanú lẹ̀ nìyẹn.
But it's obvious pé irọ́ ni gbogbo ẹ̀ náà.
Ẹ wò, àwa mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. Àmọ́ wọ́n fẹ́ fi ṣe. Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ ká gbógun tì yín ni, ṣùgbọ́n èmi ò gbà. Mo sì ti kì wọ́n lọ pé kálukú ó tọwọ́ ọmọ ẹ̀ bọṣọ. Ìwọ mọ̀ pé bí abẹ́rẹ́ báyìí lábẹ́rẹ́ ọ̀tẹ̀, bó bá tóbi bí ọkọ́ ní ìpani.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ sà, kẹ́dẹ̀ máa wò ó. Bíbí téèyàn ò sí, Ọlọ́run wà ńbẹ̀ o. Ẹ béèyàn ò rí mi, Ọlọ́run rí mi o. Ẹ mi ò mọ nǹkan kan nípa ikú Tòkunbọ̀. Àpè wẹ́rẹ́ náà ló ṣẹlẹ̀ o. Bí eré bí eré ni o. Bí o, èmi kò believe ẹ̀ wípé ah, kọ́lọ́run kó ṣàṣàánú wa ni. Ṣé bá já ló lọ tó lọ forí kómi wálé. Ìgbọ̀nsẹ̀ ajá báyìí, òun lolówó ẹ̀ fọ̀ tí gbogbo àwọn èèyàn ń pè lọ́bùn. Mi ò mọ nǹkan kan pa.
Ẹ bá tí wọ́n ti, ó rí ohun tèmi wá kí ọ lọ fún tí mo fẹ́ sọ fún ọ. Òun ni pé ojúṣe bàbá rẹ fún wọn, wọn náà má tẹ́tì máa ṣe.
Okay.
Olówó tí ó bá sàsùn fìrí lésù ká, tí ó sùn tí ó hanrun, kó tọ́jú tálákà o.
I know.
Bẹ́ẹ̀ ló bá ti jẹ báyìí, ojú ó tì.
Yeah, right. Right. Uncle, very well. Ẹ ṣé gan.
Kò tọ́pẹ́.
Gbogbo nǹkan tí ẹ sọ ló yé mi. Then àwa náà máa ṣe all the necessary things tó bá jẹ́ ká ṣe. Ọlọ́run á máa dúró tẹ̀yìn náà.
Àmín.
Thank you so much. Ẹ ṣé gan.
Àgbà yín ọ̀jẹ́ bí ojúṣe mi ni mò ń ṣe. Ọlọ́run ó sì wù ọ́.
Ẹ uncle, ẹ bẹ́ẹ̀ ṣe wà yín sìn, ẹ ti jẹun, ẹ ti wà òkè. Èmi fẹ́ kọ́ ẹ lọ sókè kẹ́ lọ relax. Ká tiẹ̀ tọ́jú yín fún bí ọjọ́ kan sí méjì kan. Ó ṣe dandan ni pé kẹ́ padà lẹ́yìn.
Relax àbí nǹkan? Ọ̀nà mi pọ̀. Ọ̀nà mi, erin ń bẹ lẹ́sẹ̀ bàbá alájọ mi bó ti wà yìí.
Ẹ ṣe wàhálà o.
Okay, ẹ jẹ́ Mo ń bọ̀, ẹ jẹ́ kí èmi kọ́ ọba yín wá one or two stuff to just put in your pocket.
Ọ̀nà pọ̀. Ọmọ ọkọ lọmọ yìí.
Ọmọ ọkọ.
Ọmọ ọkọ ni o. Ọlọ́run ọba mi wò ó. Ọlọ́run ò ní fi dà wá láàmú.
Àmín, àmín.
Ọlọ́run ò ní.
Oh, ah, come on in. Into my little abode here. Please.
Oh, nice place.
Thank you. Thank you. Feel comfortable. Oh, that's true. You know Jessica.
How are you?
I am good, thank you.
Nice to see you.
Nice to see you.
Please, have a seat.
Thank you. Welcome. Thank you.
Oh, God. So glad you're here. Ah, ah, mo.
Hi.
Hi. Ṣé Jessica ló ń wò? Mama worry ń pọ̀ owó. Tó bá ti ń rí bọ̀bọ̀ ẹ̀, She's gone. Jẹ́ bá yín mú nǹkan wá to drink. All right. Oh. Oh, I didn't realize. Okay.
Thank you.
Oh, you're very welcome. Well, he's actually upstairs. Okay. Inú wọn, actually. So that's why he couldn't come down. Please.
Oh,
Yeah. Á wá sísàlẹ̀, á wá join wa very soon.
Ah, okay.
Hopefully.
Ah, wow.
Jessica, tó bá ti wà pẹ̀lú bọ̀bọ̀ ẹ̀.
Hello.
Oh, hi. How's it going?
Fine, ní nǹkan.
Ó wà lókè, torí ẹ̀ náà mo ṣe pé he's not feeling so good. Bóyá tó bá dẹ̀ rí ẹ ṣá.
Okay, I'm coming.
What else can I offer you? Jẹ́ kí n sáré lọ gbé oúnjẹ wá fún yín.
Ìjà dópin, ogun sì tán, olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la ó máa kọ, hallelujah.
Àmín.
Arábìnrin, àwọn ọ̀run fi yé mi pé níyìn ni ogun rẹ̀ ó tán sí.
Sá. Àmín, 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 àmín Jésù.
Ṣùgbọ́n arábìnrin, ǹjẹ́ lo ò lè gbàwẹ̀?
Sá. Ah, má gbà, má gbà, ọkọ mi la pé bí o lẹ́lòmí wà fún òní.
Leo Syria, nàmbà haina bàṣà haida fẹ́.
No, pastor.
Arábìnrin, ó gba àwẹ̀ bíríbírí ọjọ́ 3.
Sá. Ah, má gbà, má gbà, ọkọ mi la pé mi ò lẹ́lòmí wà fún òní kan, má gbà.
Okùn yóò já, ìwọ yóò sì yọ̀ bí ẹyẹ.
Àmín, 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 àmín Jésù.
Kókó àdúrà rẹ ni wípé kí okùn já, kí o sì yọ̀ bí ẹyẹ.
Àmín Jésù, àmín Jésù.
Lẹ́yìn àdúrà yìí, á gbégbá ọpẹ́ ńlá.
Àmín, àmín, àmín.
Kí ló ń bà ọ́ lẹ́rù kó wí? Ẹ̀rù kò sínú ọkàn mi, torí Jèhófà ń bẹ láàyè. Ẹ̀rù kò sínú ọkàn mi. Oṣó ló ń bà ọ́ lẹ́rù kó wí? Ẹ̀rù kò sínú ọkàn mi, torí Jèhófà ń bẹ láàyè. Ẹ̀rù kò sínú ọkàn mi. Hey!
What was that all about, ma?
Can you just keep your voice down and cut out the mama thing?
You got me broken into pieces. You were calling me baby, kissing me, hugging me in front of everyone.
Well, it is all right, okay? I'm sorry I got you unawares, okay? It's all right. And that is how it's going to be from now.
Eh?
Yes.
Ah, ọmọ yín, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Ọmọ ọ̀rẹ́ bí ọmọ ìyá.
Ṣé o fẹ́ lọ lé lọ sọ fún ni? Ṣé o fẹ́ lọ lé lọ sọ fún ni pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ wo bó ṣe máa rí láti sìn lọ nìyẹn o?
Ah, no, I don't want to be in his bad books.
You don't have to tell him. In fact, you don't have to say anything. And this is just between the two of us.
Okay.
Kí ló dé tó ṣe bí ọmọ kékeré báyìí?
Yeah.
Come on, it's fine.
Lovebirds. Ah ah. Èyí tẹ́ ṣe nínú ilé òtò ẹ tún gbé wá síta mi báyìí. Ó ga o.
You know this love is made in heaven.
I can understand that. Especially when you have one with a body like that.
I'm gonna take that as a compliment.
You should. Oh, I'm coming there. My Romeo is calling. Excuse me. Ṣé máa wọlé padà àbẹ́ máa kàn dúró sí ìta mi báyìí? Okay.
Can I ask a question?
What?
What's in this for me? Why are you doing this?
Well, let's just say I am joining the bad gang for a reason. Yes, and please call your friend and tell him you're not coming home tonight.
Oh.
Yes. Come on. Ah, I should be baby.
Ọ̀gá. Ah, má bọ̀ now, what's wrong with you?
Hotel wa wà.
Ìgbà táwa wà ló tẹ̀ nǹkan. Kí ló tó ṣe bí ọmọ 16 years?
Mommy.
Will you cut this your mommy mommy thing? Ta ni mommy ẹ? Ṣé mi mo bí ẹ ni? Akeem.
Justus.
Tó bá tún sọ pé Justus, ó tún máa di wàhálà fún ẹ. Why you saying Justus? Ọmọ mi ni ó ń ṣe life títí ẹ̀ nù. I'm sure you tó bá pọ̀ nǹkan ló ní irú opportunity ní ìṣòro pé ó máa sọ pé Akeem, Akeem. Èmi ò mọ̀ pé ó tiẹ̀ mature the mind at all. So bó ṣe wá ṣe bí baby lélẹ̀. Àti bẹ́ẹ̀ sọ láti gbà wo títí tá a fi débi ó ṣe ń pariwo Justus.
Mummy, ẹ ṣọ́ pé kò ń ṣe
Tó bá pè mí, tó bá tún pè mí mommy again, tó bá tún pè mí ní that mommy again, ó lè di wàhálà, máa fa wàhálà sí ẹ lọ́rùn, because I'm not your mother. We are like now a man and wife, yes, sort of. Ó dẹ̀ ti wọ̀, ó dẹ̀ ti wọ̀ nìyẹn, ó lè bọ́nú eléyìí mọ́ o. Àkóbá ló máa rí díẹ̀ tó bá sọ pé ò ṣe mọ́. What is wrong with your head? Are you a child? Are you a baby? Irọ́ náà dẹ̀ ni bó ṣe máa ṣojú nìyẹn. Tó bá bẹ̀rẹ̀ ń sìn yẹn ní fẹ́ kú òǹdí ẹ̀ mọ́. I know you're better than this, okay? We'll be fine. It's just I need to do this. It's very important to me. Mi ò dẹ̀ lè lọ bára àtàṣe. Ìwọ náà ni mo lè wá bá. And my husband is dead. Ọkọ ti kú. So you have nothing to fear. You know me now. Ṣé mo láti gbà tọkọ mi ti kú, orí mi pẹ̀lú ọkùnrin kankan? I don't have anybody. So if it is you, it's just fine. Just enjoy it, okay? Come on. Ah, ah, kí ló ń ṣe ẹ́ báyìí máa ṣe bí baby? I don't like this. Ah, ah, come on, come to mommy now. What is hold me? Tó bá fẹ́, tó bá má bẹ́ẹ̀ jà o. Di mímú now. Ah, ṣé o rò béèrè rí ni? Kò sí problem. Ìwọ ló ń rò pé bóyá wàhálà máa wà. Before you know it, ó máa mú ẹ lára. Ó tẹ̀ tí mú ẹ lára already. Listen, you are liking it. Gbogbo nǹkan tó wà lẹ́nu, don't you like it? Ah! Akeem, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn. Èmi máa wọ bathroom, máa lọ freshen up. Tí n bá dẹ̀ máa fi padà dé, màá fẹ́ kí gbogbo ohun tó wà lọ́rùn yìí, àtòkè àti ìsàlẹ̀, kó ti bọ́, because we are going to have it o. Kó lè bá tètè mọ́ ẹ lára, kó lè bá tètè kò sí. Mo dẹ̀ mọ̀ pé rọ́nà ni ìgbà tá a bá bẹ̀rẹ̀ sí irú iná lẹ̀ ní kú òǹdí ẹ̀ mọ̀. Èmi tí mo mọ̀ dájẹ́ dáadáa, please stay here. Kí n tó padà dé sí kò ti bọ́ ṣọ.
Hey, Olúwa àwọn ọmọ ogun, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Olúwa mí sí wa.
Àmín.
Gbàdúrà ọmọ rẹ.
Àmín.
Olúwa gbé wa ga.
Àmín.
Gbogbo òkè ìṣòro ọmọ rẹ, Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Sọ di pẹ̀tẹ́lẹ̀. Sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ah, Syria. Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Arábìnrin, ẹ jókòó.
Ẹ ṣé sà. Ẹ ṣé.
Ah, ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ah, Ọlọ́run fẹ́ràn yín gidi gan.
Ṣé lóòótọ́, pásítọ̀?
Bẹ́ẹ̀ ni, àtìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà yẹn láti kọ sí mi pọ́lọ́run ti gbàdúrà yẹn.
Ah, Ọlọ́run ṣé.
Ah, Simata Kabaria.
Jésù ṣé. Tó jẹ́ kí n gbàgbà ti àdúrà.
Ah, In fact, a mú mi rí i pé tẹ́ ẹ̀ bá lè continue pẹ̀lú àwẹ̀ àti àdúrà yẹn pàápàá, àdúrà yín ti gbà.
Ọlọ́run ṣé. Ah, Ọlọ́run ṣé, Jésù.
Lílọ! Ooo! Syria! Ah! Maleka! Bẹ́ẹ̀ni!
Olúwa ó ṣé o.
Bẹ́ẹ̀ni!
Olúwa ó ṣé.
Ah!
Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Olúwa ó ṣé, Jésù ó ṣé, Jésù ó ṣé. Ah, Olúwa ó ṣé.
Ẹ jókòó, arábìnrin.
Olúwa ó ṣé. Ẹ ṣé sá, ẹ ṣé sá, ẹ ṣé sá.
Ìgbàgbọ́ mi gan ni wípé arákùnrin ọ̀daràn yìí ó máa dìde lórí àkéte tó wà láìpẹ́.
Ah, àmín, àmín, àmín Jésù.
Tẹ́ ẹ̀ bá lè débẹ̀ lénìí, mo gbàgbọ́ pé nígbàkúgbà tí ó bá jẹ́, ayọ̀ ló máa já sí.
Àmín, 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 àmín Jésù. Ògo
Ẹ jẹ́ ká ṣí ìwé Róòmù.
Ògo.
Ìwé Róòmù orí 8. Rome 8:31. Ó ní ìjẹ́ tí Ọlọ́run bá wà ní ìhà tiwa, kí ni àwọn ènìyàn lè ṣe sí wa?
So Jessica ò ní wá náà?
Ó ti lóun ò ní wá, ó lóun wà interested nínú business tó fẹ́ ṣe.
Ó lágídí o. Ó lágídí o. So àwọn guys yẹn, are you sure we can do this business with them?
Ló mọ̀.
Mi ò lè parọ́ fún ẹ, it looks good. Ó tàdé máa múlẹ̀ ọ̀pọ̀ náà. But ká ní Jessica wà ń bẹ̀ nísìn, owó wa ò ní wà that bad.
A màmá ní láti san more money.
We have to. We have to. But I checked the guys out. I checked their credentials and it looks good, honestly.
Gbàtẹ́mi náà wò wọ́n send email sí mi.
Aha.
It was very nice.
Ó lóun wà interested, kí la fẹ́ ṣe sí? It's just gonna have to be that. N táwa méjèèjì máa come up pẹ̀lú, ó máa pọ̀ ju tó yẹ ká come up pẹ̀lú lọ, 17 million.
Ó máa pọ̀, ó máa pọ̀. Now let's just do with or without that, let's just do this.
Ẹ òun ló máa regret pé òun ò ṣe. Òun ló máa regret pé òun ò ní ṣe. Bọ̀ wá, kò sí fàájì kankan bíbá yìí.
Alágídí ni o.
Àwọn guys ò pọ̀ ń bíbá yìí lẹ́nu yìí tarí ńgbà táwọn wọlé yìí.
Ibi tá a ti lè meet wọn ilé, tá a máa lọ meet wọn níbi tí gbogbo ẹ bá ti gbigi gbogbo. Gbogbo ló dé ṣe báyìí níbi tá à ń lọ lálẹ́.
Ẹ but ṣá máa fòrò débẹ̀ ni.
Hi girls.
Ṣé bó sí ló wà ní kí ló tún ṣe bí?
Àwọn ọ̀rẹ́ mi wà ní club, mo fẹ́ wá bá wọn. Ṣé big deal wà ńbẹ̀ ni?
Tá a bá ti kó mi because we're actually planning to leave this place to somewhere else.
Mo ń tẹ̀lé yín ni.
Idiot, òun tẹ̀lé wa.
Google Map, mo ń tẹ̀lé yín ni. Anyway, I've got good news for you.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ rántí àwọn Lebanese mi tí mo sọ fún yín pé wọ́n mess up like few months ago? Yes. Wọ́n ti san wọlé. ₦20 million náà san sínú àkáǹtì mi. Lẹ́nìí.
You are kidding. Ah, ọ̀rẹ́ mi ti hit ẹ̀.
20 million.
Ah, 20 M.
Àfi bíi pé mò ń lálàá.
Then in that case, kó kúkú ṣe business yẹn pẹ̀lú wa. And I think Jessica, we can now do this.
Exactly. Ah, ó ti wà in, ó ti wà in now.
At least now you have money.
Ó ti wà in.
So we don't have to pay as much as 17 million.
Exactly.
Kọ́ ló sọ pé a máa san.
17 M la máa san.
Moro, Sumbo, I told you guys I'm not interested.
Kí ló mean by wà interested? O ti get 20 million. Kí ló tún fẹ́ take?
Mo ní mi ò ṣe.
Ah ah. Mo check credentials àwọn guys yìí.
Mo fọlọ́run ṣọ́ yín.
It's very good. It's an authentic business and returns wọn máa wà okay.
No, I must confess to you, it's a good deal. It is a good one.
Mo fọlọ́run ṣọ́ yín méjèèjì. Ọlọ́run á fún yín ṣe. Tèmi ní kó máa wọlé sí àkáǹtì tèmi. Èmi ò ṣe business. Ẹ ṣe gan ni. Ẹ kí ló wà ń floor? Kí lélẹ́yìí?
Máa worry. Àwa ṣe. It's about 17 million ló máa end up láti jẹ́ tí ó bá wà. It should have been less. Ká ní wèrè yìí decide kó o fẹ́ ṣe. Tí bá jù náà, I'm telling you, ẹ wá.
Ṣùgbọ́n òun lójú máa tì. Àwọn Lebanese ẹni ò jẹ́ kó mọ kíní.
Madam, gẹ́gẹ́ bí iṣẹ́ tí mò ń ṣe, tí ọmọkùnrin yẹn bá jí, miracle ni o.
Ah, ah, doctor, why tẹ ṣe sọ̀rọ̀ báyìí? A ní ó gbọ́dọ̀ jíṣẹ́ torí ọ̀rọ̀ tó bá sọ òun ló máa yọ ọkọ mi kúrò lẹ́wọ̀n. Tí kò bá sọ̀rọ̀, ah, ẹ̀wọ̀n lọkọ mi máa kú síbi ìdẹ̀fẹ́ kò rí bẹ́ẹ̀, ṣàánú mi.
Ṣé ẹ rí i, àwọn ọlọ́pàá gan wulẹ̀ ti sọ fún wa pé ká induce ẹ̀. Bó tá bá ṣe é, bákan méjì ni. Ó lè sọ̀rọ̀, ó dẹ̀ lè má sọ̀rọ̀ rárá.
Ah,
Ṣé wàá rí bẹ́yẹn?
doctor, ẹ wo, obìnrin ni mí. Obìnrin làwọn méjèèjì, ó yẹ kí ẹ understand mi. Mo ti gbàwẹ̀, mo ti gbàdúrà, mo ti rí rí rí. Ẹ wo, Dọ̀tún gbọ́dọ̀ dìde.
Kì í ṣe pé àdúrà ò kì í gbà o. Advice tí mo lè fún yín ni pé kẹ́ ẹ kún fàdúrà sí i.
Ah, ayé mi ò rí ẹlẹ́dàá mi, mo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Patient yẹn ti jí.
Ó ti jí, ó ti jí.
Kò ń ṣe patient yín. Madam Kofo tó wà ní ward 2. Wọ́n ti jí, wọ́n dẹ̀ láwọn fẹ́ rí nǹkan tó lọ.
Very good. Let's go.
Ah, doctor, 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 ni mo ṣe wá wájú yìí tí mo bẹ̀ yá ní kẹ́ bá mi wá nǹkan ṣe.
Madam, mo ti sọ fún yín nǹkan tó wà ń díẹ̀, ẹ kún fàdúrà sí i.
Doctor, mo kú fàdúrà.
Mo fẹ́ lọ dá patient mi lóhùn. Excuse me.
Doctor, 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 ayé ò gbọ́dọ̀ kú ẹ wò.
Akeem, kí ni mo ṣe fún ẹ náà? Where did I go wrong? I called you severally. I sent you several messages. Oh, response kankan nú ẹ. Ẹ kí ni mo ṣe fún ẹ nítorí Ọlọ́run? Akeem! Akeem!
Jenna. See, okay. Just let me talk to him. God knows I don't know anything about this whole thing that's going on.
Justus, gbogbo alájọ wa club níjọ́sí now. And everything was good. Kí ni mo ṣe fún gangan?
Right, let me just talk to him first, then, okay? Akeem. Akeem? Akeem? Akeem. Now you need to be very straight with me. Because the last time I see you ditch a girl Was because there is a new one for you to catch. Now I ask you, tell me, what is the name of the new catch so we know what to do next?
There's no new catch anywhere. Ọ̀rọ̀ Janet kan ti sú mi ni.
Really? Ṣé o ń gbọ́dọ̀ tó sọ jáde lẹ́nu ṣá? Bíi pé mi ò mọ̀ ẹ́ ṣá. One, o mọ̀rọ̀ pa. You don't even have the talent. So don't come to me with this one. Kí ni ọmọ yẹn ṣe fún ẹ? Ọmọ yìí ò ṣọmọ bẹ́ẹ̀ náà.
Justus, thank God you just said I do not know how to lie, right? So I'm not lying. Since tó ti sọ pé Janet ò ń ṣọmọ bẹ́ẹ̀, I'll think about it.
You should. You better do. Because eléyìí tó ń ṣe kò make sense to me at all. Trust me. Kò máa jẹ́ kọ́mọ lọ́mọ bú sígbé, right? Jane.
Èmi ṣáà mọ̀ lára mi, ṣé ìwọ ló máa sọ fún mi nǹkan tí mo fẹ́ ṣe? Mi ò fẹ́ mọ̀.
Ọ̀rọ̀ mo rò bí o fẹ́ bá sọ. Nínú time díẹ̀ tó ní ló ti ń sunkún. Anyways, you have just 10 minutes.
Thank you, Inspector. Tina, ọ̀rọ̀ ayé mi ló dé báyìí.
Tí ẹ yé mi mọ́, ládùúgbò gbogbo wàhálà tí mo ṣe, dókítà ní pé bóyá ni Dọ̀tun fi lè lajú débi kó má lè sọ̀rọ̀.
Inspector Bayo náà sọ fún mi. Wọ́n ní pé tó bá fi lè gbàbẹ̀ kún pé ibi tèmi náà máa kú sí ni. You know?
Kí ni wọ́n lè ṣe báyìí?
Kí la fẹ́ ṣe yàtọ̀ sí ká máa gbàdúrà? Ká gbàdúrà pé tó bá ń yọjú kó bàbá yìí kò ní gbàbẹ̀ kú. You know?
Tayo. Tayo, má worry, má kúrò bí báyìí. Pẹ̀lú aṣọ olówó, má kúrò bí báyìí. Ó mọ́wọ́ mẹsẹ̀.
Akeem, báwo ni?
Mo wà pa.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe? Justus ò sílé, in fact, everybody, there's nobody at home, just the two of us, okay? Wọ́n ló bá Sisi ẹja.
Mi ò bá jà o.
You don't have to lie. I heard everything that was going on downstairs. Ṣé bókè ni mo wà tí mo gbọ́ gbogbo ariwo yín? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Lóòótọ́, Janet ò ṣẹ̀ mí. But I can't be keeping her while I have you. I mean, I don't think you like seeing her around me. Janet loves PDA.
So what's that?
Public display of affection.
I am not bothered about that. Kí lè yẹn fẹ́ máa ṣe àti aṣọ ọjọ́ orí mi ń sìn ni màmá sọ pé nítorí pé ọmọ kan ń show love sí ẹ kíní kan kíní kan, then I become jealous. No, I know that's not why we're together. See, èmi lèmi wá bá ẹ, ìwọ kan ló wá bá mi, okay? Ìkan ò nídìí láti disturb ìkejì. You can have as many girls as possible. You're a young man, so enjoy it. Just make sure that my tasks are being carried out. Ló bá parí.
Okay.
And the first task,
And what will that be?
get Janet back.
What?
You heard me. Okay? Get her back. I'm not bothered. I don't want to go in. Ṣé ti gbọ́? Do that.
This woman. Wow.
Ẹgbà ṣe rí àgẹnubẹ fún yín àti omi inú rẹ̀, òun lẹ́mọ̀ fi ṣe àlùwàlá àti àdúrà àtàwẹ̀ fún ọjọ́ 2. Tẹ́ bá tá a fi ń ṣe àlùwàlá, ẹ má jẹ́ kó omi tán.
Torí pé omi náà lẹ́yìn fi ṣe àdúrà ní ìjọ kẹta. Tó bá tún wá di ẹjọ́ kẹta, ẹ gbé wá àgéhùn àti omi náà tó bá kù kí ẹ gbé wá fún mi. Ẹ lò ó tí mo ṣe ní kẹ́ ẹ lò ó. Àmọ́ kẹ́ ẹ tó gbé àgéhùn wá padà fún mi àti omi inú rẹ̀ tó kù, bóyá àdúrà yín gbà, àbá àdúrà yín gbà, ẹ̀yin gò tì mọ́ fúnra yín. Tẹ́ bá ti wá ṣe bẹ́ẹ̀, wọ́n láwọn àfáà tó kọ́ wa ní ké, wọ́n láwọn àfáà nílọrin, wọ́n lánàá Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀kan yín tó bá ń bẹ láàmú náà, tá à ń tó yẹ sí tá à ṣe yín náà, Ọlọ́run tó kó jáde pẹ̀lú ọ̀run.
Àmín.
Yóò dábàá pẹ̀lú ọ̀run. Insha Allah bi qudratillahi ta'ala. La hawla wala quwwata illa billahi al-azim.
Ah, ó mà yẹ kẹ́.
Ah, ṣé bí wọn náà ló sọ pé ti ń dúró dè wá?
Ah, okay, mo ti rò pé mo ní time láti wọ́
Down, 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 jẹ́ á lọ, jẹ́ á lọ, jẹ́ á lọ.
Good afternoon, ma.
Good afternoon.
I know you. You're my mom's friend. I used to see your pictures on her phone.
Oh, Dapo, right?
Yes, ma.
Oh my goodness! Dapo, come here. How are you? Ah, ṣé dáadáa ni? Please sit down, sit down. Sit down, darling. Ah, ṣé dáadáa ni?
Dáadáa ni, ma.
Ah, really? Oh, Yorùbá ló dùn báyìí lẹ́nu ẹ̀.
Wọ́n máa ń kọ́ wa ní Yorùbá dáadáa ní school.
Oh, really? Bro? Oh, that's nice of you. And it's good to see you, darling. Oh, I'm so happy.
Yes, ma.
Oh. Kí ló ṣẹlẹ̀?
Dapo.
Mama.
Please excuse us.
Mom?
Excuse us.
All right, Mom.
Dapo, okay? I'll be seeing you.
All right, Mom. Take care.
All right, all right, darling.
Yes, ma'am.
Such a good boy. Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Kí ló ṣẹlẹ̀ tí kí ni fi ṣe? That's my son. He's a young boy.
So, ọmọ ẹ ni mo mọ.
Kí ni gbogbo ètò ń gbé lẹ́sẹ̀? Kí ni gbogbo yẹn?
Fi yọ̀ọ́lẹ̀ jàre, kí wá ni mo fẹ́ fọmọ.
Wá, mi ò ráyè gbogbo yẹn. Don't try that with me. Mo fẹ́ kọ́ ló máa get funny ideas.
Já lọ síbi tó yẹ ká máa lọ. Àti gbọ́. Já lọ.
Já lọ síbo? Bóyá nǹkan kan náà kọ́ la gbogbo wa jíjọ ń ṣe. Ọmọ mi nìyẹn o.
He's such a lovely boy. Honestly, it's very funny. Àwọn people yẹn bó ṣe rí nìyẹn. But on a more serious note, okay, àwọn kìíní yẹn, ẹ try to send us emails wa.
Okay.
Tó bá dọ́dọ̀ Jessica náà, òun náà máa kà. So we try and come up with the amount you said would do.
Yeah.
But as long as about to find out about it, you go authentic, then we'll do it. It's a good deal.
It's a done deal.
Right.
It's a done deal.
Actually, what we checked the authenticity of everything, and investment were that bad. Actually, if Jessica comes into the picture and well, interested ló máa gun rage, it sounds good. I hope it doesn't change.
No.
Ah, ṣebí torí interest náà lèèyàn ṣe ṣòro nǹkan oṣù.
Exactly.
Ṣé yàn ká dúró owó yẹn sílẹ̀? Kò wá ní sí interest.
But kí ó má change náà ni.
No, kò lè change.
Okay.
Trust me.
Ní ṣe mọ̀ pé wọ́n ló kọ́kọ́ mú idea yìí wá?
Yes.
And you think you can do it?
Everything will be fine.
Orí ẹ̀ ló wà o. Gbàgbé tí Mary àti Khalid, orí ẹ̀ ló wà o.
Ah, orí mi ló wà.
Ẹ má jẹ́ kí n kà ọ̀rẹ́ mi sí nǹkan tí ò dáa.
Ah, everything is fine.
Mi fẹ́ kàn hold me responsible for anything. Anyway, that's why I say let's cheers to success.
All right.
Yeah. To success.
To success.
To success.
To success.
Yes.
Cheers.
Yes.
Ìrírí ń bẹ láyé. Ibi abárìndé la máa rí mọ́ o. Ìrírí ó ń bẹ o. Ìrírí, ìrírí, ìrírí ń bẹ.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar.
Ṣé rí ìyá wa? Àpẹẹrẹ tẹ́ rí pé lálàá pé ọkọ yín dé láti àhámọ́ tán wà. Àpẹẹrẹ pàdúrà wa ti gbà ní. Àpẹẹrẹ pàdúrà ti gbà ní. Ẹ wá ká dúpẹ́ fọ́lọ́run ọba náà tó yẹ pé kò dá àdúrà wa kò dá ló wà láyà. Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run ọba náà.
Alhamdulillah.
Àmọ́ ṣé rí ìyá, àwa máa ń gba nǹkan kan tá a bá ṣe nǹkan báyìí tán.
Àfà, kí ni nǹkan náà? Ẹ sọ bí ìbá ní gan máa wà.
Kò sí tó lè, kò sí tẹ́ mọ̀ wá káàkiri rárá. Ṣé ọkọ yín ti ń bẹ nínú àhámọ́? Bọ́lá bá ti gbàdúrà wa tán bá ti jáde, ẹ jẹ́ kójú wọn mọ ibi tẹ́ ti rí gbàlà. Ẹ jẹ́ ká máa kírun, ká súnmọ́ Ọlọ́run, ká sì máa gbàdúrà. Kò jù bá ń lọ. Wàláhì.
Àfà, ìyẹn kéré. Ó máa ṣe. Ṣe bí ọpẹ́ náà lọ̀rọ̀ wa tọ́.
Ọpẹ́ ni.
Ẹ ó máa ṣe.
Tọ́, kò sí wàhálà.
Ẹ ṣé gan.
Ṣé wàá wo mi ọ̀ mi? Tẹ́ ẹ gbé wá tá a parí àdúrà sí i. Omi ilé àgbé lọ sí ilé ìwòsàn tí ọ̀daràn yìí wà. Tẹ́ bá ti fojú rí, tẹ́ bá náfààní àti fojú rí, ẹ mú omi yẹn wọ́n sí la. Tẹ́ bá ráǹfààní láti rí àyíká àti àyídábi tó wà ní hospital, ẹ mú omi yìí kẹ́ ẹ fọ́n síbẹ̀. Tẹ́ bá ti fọ́n síbẹ̀, ó dá mi lójú pé yóò dìde, yóò lajú, yóò sì sọ̀rọ̀, yóò wá fẹnu ara ẹ̀ jẹ́wọ́ kọ́kọ́ tí ní jáde láàmú tó wà. Ó sì dá mi lójú pé yóò rí bẹ́ẹ̀. Ẹ gbà.
Àmín.
Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣé gan.
Ẹ gbọ́, ẹ wà ẹ ti mọ lọ bẹ̀ pápápá. Ẹ má jò pẹ́.
Ẹ jẹ́ n tètè lọ.
Ẹ ti mọ lọ.
Ẹ ṣé, ẹ ṣé àfà.
Ọlọ́run jẹ́ ká lọ.
Ẹ jẹ́ n tètè máa lọ.
Ẹ má pẹ́ sí wọn.
Ẹ lọ park bọ̀bọ̀ yẹn. Kẹ́lẹ̀ jẹ́ kọ́lọ́pàá yẹn mọ̀ kò tí kú. Kó lè sọ fún àwọn girl office kò tí kú ní kíákíá. Okay.
Ah, but
But kí ni?
Lady tó máa ń wo patient yẹn, ó wà ní reception tó dúró. Mo dẹ̀ sọ fún pé ẹni tó wá máa ń wò ó ti kú, but ó insist pé òun fẹ́ rí yín. Bẹ́ẹ̀ ni mà.
Okay, jẹ́ kó wọlé.
All right, ma.
Doctor, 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 ẹ jọ̀ọ́.
Madam, ẹ calm down, ẹ jókòó, ẹ
Ẹ má jẹ́ kí n jókòó, ẹ jẹ́ kí n dúró, ẹ jẹ́ kí n dúró báyìí.
Ẹ jókòó, ẹ jókòó.
Ó dà, mo ti sit down, mo ti jókòó. Doctor, doctor, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbọ́, ṣó tọ́ ni pé Dọ̀tun ti kú?
I'm very sorry, ó ti kú.
Ah, doctor, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ lose Dọ̀tun.
Doctor, we tried our best to revive him.
Ẹ gbọ́dọ̀ lose ẹ. Doctor, ikọ́ kíkọ́ tẹ bá ní ẹ gádẹ, ikọ́ kíkọ́ tẹ bá ní ẹ bá ní gádẹ ẹ pọ̀, ẹ bá mi lọ fún. Ah, kò gbọ́dọ̀ yọ lọ́wọ́. Ah, ọkọ mi wà lọ́gbẹ́ ẹ̀wọ̀, ọkọ mi wà lẹ́wọ̀, ọkọ mi wà lẹ́wọ̀, ọ̀rọ̀ tí Dọ̀tun bá sọ ló máa yọ bẹ́ẹ̀, ẹjọ́ tó yọ lọ́wọ́. Ẹ jọ̀ọ́ ẹ gbà mí. Ah!
Madam, ẹ calm down.
Táyọ̀!
Ẹ madam.
Ah, Dọ̀tun, ah, Dọ̀tun, ò ṣe dáadáa, ò ṣe dáadáa, ò ṣe dáadáa.
Jẹ́ ẹni tó ń gbá géètì à onígbà tó bá wù.
Láti bò. Because I am looking for Mrs. Tokunbo.
Okay. Well.
Ah, good afternoon.
Ah, Dapo.
Yes, ma.
My God. Oh my goodness. Good to see you.
Yes, ma.
Oh my darling. Mwah. It's so good to see you.
Yes, ma. You too, ma.
Ah, what are you doing in my neighborhood?
Well, I came to see a friend of mine who lives around here, so I decided to stop by and say hi.
Báwo ló ṣe wá mọ̀ pé bíbá inú mò ń gbé?
The last time I was with him, I saw you driving in and out of this place, so I know that you live around here.
Dapo, Dapo, I will tell mommy. Oh, it's so good of you to come around.
Thank you very much.
And it's good to see you.
Yes, Ah, no, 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 no problem, ma.
Come in, come in, jẹ́ kí n ṣe
I'll just be leaving. I'll be taking my leave. Pé máa lọ.
Ah, ṣé bó wá kí mi ni?
Eh, but.
Well, I shall have to give you something.
Ah, no, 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 no. Mom already gave me something for Tife.
Are you sure you don't want something?
Yes, yes, I'm fine. No, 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 I'm fine, ma.
Dapo, I'm your mother too now.
I'm fine.
Oh, okay then. All right, then, my darling.
Yes, ma. Yes, ma.
So I'll see you again, okay?
Yes, ma. All right, All right, ma.
My regards to mom.
All right, take care, ma.
George! Àwọn ṣílẹ̀kùn.
All right, ma.
My darling, ó ṣe.
Tade, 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 Tade. Ah, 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 ó lọ. Ọ̀gá! Ọ̀gá! Yes, ma.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má tó wáyé wá sí nísìnyí, mọ́tò ti gbáǹtà.
Má gbọ́ ló wá mi wá.
Ọmọ tó kúrò níbí báyìí sí.
Dàpọ̀!
Ó ti gbáǹtà.
Dàpọ̀!
Ah, ó lọ. Ó lọ.
Bá mi gbé, bá mi gbé, dápọ̀.
Mo ro, take it easy now. Eh? Báwo ló ṣe máa sọ pé Sùnbọ̀ ló padà pọ̀? Do you realize the heaviness of this accusation?
I don't care. Accusation kini? Mo sọ fún ẹ pé ọlọ́pàá mọ́ mi. Ó sọ pé accusation. Accusation ìlú àníwò nìyẹn. Ọlọ́pàá mi lọ́mọ.
Hey, màá gbà mí torí Ọlọ́run kẹ. What is wrong with you?
What is wrong with me? What is wrong with me? O tún lè máa bí mi question. No, báwo ni ọmọ mi ṣe kú síwájú ilé ẹ̀? Ó ṣe jẹ́ wájú ilé ẹ̀ lọ́mọ mi kú sí. Explain that to me. Ó ṣe jẹ́ wájú ilé ẹ̀ lọ́mọ mi kú sí. Fi sílẹ̀.
Ah, Mọ́rọ́ ti níṣòro.
Ìwọ ló máa ní ìṣòro.
Ó ti níṣòro o.
Ìwọ ló máa ní ìṣòro.
Bí mo ṣe wá sínú ilé ìlọ́jọ́ kan náà nìyẹn tọmọ yẹn rí mi ibi tí mo ti bọ́ ọmọ ìṣeré tó ń kí mi ló bá ní pé ẹ kí mi má máa ìdí àsórí ọmọ òun o, ẹ kiri kan ṣẹlẹ́dẹ̀ ní pàkó tí èmi ò bá kí n ṣe ọ̀rẹ́ gidi, I'll be thinking something else.
Ọ̀rẹ́ gidi, ìwọ ọ̀rẹ́ gidi. Ṣé ìyàn ni wọ́n yá bẹ̀rẹ̀ ọkọ̀? Kí wọ́n rẹ̀ níbi náà.
Nǹkan mi ti ṣe ẹ́, ọ̀rẹ́ ẹ̀ ti ṣàìsàn.
Kó má lọ sọ, wá ṣọ́ọ̀rẹ́ mi ló jẹ́ àbọ̀ rẹ̀ tiẹ̀. Ṣọ́ọ̀rẹ́ mi ló jẹ́ àbọ̀ rẹ̀. Mo lè pa mí lọ́mọ. I saw my son. My son was in front of our house. Oh God,
Sorry, sorry.
oh my God,
Ó ti tó.
oh my God.
Ó ti tó, sorry, eh? Sorry.
My son.
Right.
My son. Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Jessica, ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Okay.
Ẹ wọlé, mi ò tì.
Antina.
Ọkọ Olú.
Ẹ pẹ̀lẹ́. Èmi ò mọ̀ pé ọ̀rọ̀ yìí ti jù báyìí lọ. Kí ló ń ṣẹlẹ̀?
Ọkọ Olú, ẹ ráyè mi lóde. Táyọ̀ ṣì wà lọ́dọ̀ wọn o. Ó ṣì wà lọ́dọ̀ wọn o. Ta ni mo ṣẹ̀? Mi ò mọ ẹni tí mo ṣẹ̀.
Ká tiẹ̀ wá sọ pé imú níkà lóòótọ́, imú tún gọ̀ pẹ̀lú. Bí mo bá tiẹ̀ lè gbóòórùn àṣebí, ṣé bó yẹ kó gbọ́ tẹni rí? Àwọn ọlọ́pàá tí ó dẹ̀ mú Mr. Tayo yìí, ó yẹ kó ti rí nínú findings wọn pé Mr. Tayo kì í ṣèyàn bẹ́ẹ̀ yẹn, pé èèyàn jẹ́jẹ́ ni mo kó lè wúrú wà bẹ́ẹ̀ yẹn.
Wọ́n mọ̀, wọ́n mọ̀. Anywhere tó bá mú lọ pẹ̀lú handcuff ní lọ́wọ́. Bóyá wọ́n tún ti sọ chain mọ́ lẹ́sẹ̀ sí mi ò lè sọ.
Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Aunty Tina, a lè máa wò wọ́n ràn báyìí. Ó yẹ ká wá nǹkan ṣe sí ni. Mr. Tayo kì í ṣèyàn bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí.
Ọkọ Olú, èyí lè tún sọ̀rọ̀ báyìí. Mo ti rí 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 rí, ẹsẹ̀ mi ti bò.
Má ṣe o.
Mo ti gbàwẹ̀, mo ti gbàdúrà. Ọlọ́run ò gbọ́ débi tó máa gbà. Kí ni mo tún fẹ́ ṣe? Kí ni mo tún fẹ́ ṣe?
Mo understand nǹkan tẹ́ ń go through, àmọ́ ẹ má fi ẹnu ara yín kẹ́ fi sọ̀rọ̀ òdì sínú ayé yín. Ọlọ́run gbàdúrà, Ọlọ́run gbọ́. Ká tiẹ̀ á gbọ́ pé Dọ̀tun tó kú nǹkan tó jẹ òun ló yọ. Mr. Tayo kẹ̀dẹ̀rẹ̀, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ẹni rẹ ni tí ò gbọdọ̀ kú sípò ká. Kò yẹ kí Mr. Tayo rí mi níbẹ̀ yẹn rárá, ó yẹ ká wá bá ṣe máa yọ wọ́n kó ń bẹ́ẹ̀ ni wọ́n ṣèyàn bẹ́ẹ̀.
Olú, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí Táyọ̀ kú síbẹ̀, ẹ má jẹ́ kọ́kọ́ mi kú síbẹ̀. Ẹ má jẹ́ kó kú síbẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́. Ṣé rí time tẹ wá yìí, àdúrà yín àti àlàáfíà yín, ibi tí Mr. Tayo wà yẹn wọ́n ní ìdẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, a máa wá nǹkan ṣe sí, ẹ pẹ̀lẹ́, ṣé gbọ́. Má bínú pé mo dá ẹ dúró jàre.
Ẹ̀gbọ́n mi, mi bínú.
Ọ̀dọ̀ Tina ni mo ti kúrò sìn.
Kí lẹ wá bá bọ̀ látọ̀dọ̀ àǹtí Tina?
Wo, èmi ò mọ̀ pé gbogbo ìgbà tí mo ò sí nílé yẹn pé kíní yẹn ti rí ju bí mo ṣe lérò lọ. Case yẹn ti lágbára gan nìyẹn.
Kí n má parọ́ fún yín, Bro Olú. Ṣé nígbà tẹ́ ẹ̀ sí ilé? Ah, mo pity àǹtí yẹn o.
Irú obìnrin báyẹn ó ṣọ̀wọ́n lọ́dẹ ọkọ. Ṣe ní bá ti ṣe sáré kiri, bó ṣe lè lọ sí church, ló ń lọ sí mosque, ló ń sáré kiri kí kọ́kọ́ ṣáà lè yọ nínú ìjàmbá tó burúkú tó wà yìí.
Àti ẹ̀wà gbọ́ gbogbo wàhálà tó ń ṣe nítorí ọkọ ẹ̀ náà ni. But èmi ò lérò pé Mr. Tayo lè máa wúrú wà bẹ́ẹ̀ yẹn, kò ń ṣe èèyàn tútù ní àbó kárù wà bẹ́ẹ̀ yẹn mọ́ lọ́wọ́ rí.
Yorùbá kí n má parọ́, Mr. Mama ẹ̀gbọ́n yẹn ń ṣe oníjàgídíjàgan. Kó tó sọ̀rọ̀ gángbà mi gan yẹn, a máa wọ̀ pé bóyá gbéraga ni, kò ń sọ̀rọ̀, ó gentle. So bó ṣe wá wà nù problem yìí ni kò tẹ̀ yé mi rárá.
Délé.
Sá.
Máa ran Tina lọ́wọ́.
Ẹ̀hẹ́n, akíwá lè fẹ́ ṣe báyìí?
Jessica mama dá lóhùn. Bó ṣe wà yẹn, mo rò ó máa ń ṣe bí ọmọ kékeré jù. Ah, ah, ká ní pé àmọ́jọ́ orí ẹ̀ ni a máa rò wípé bóyá bíi baby kan ni ẹ́. Ah, kí ni ìbá ṣẹlẹ̀? Ibi tí mo ti mọ̀ pé mo rò ní lọ́wọ́ òun nígbà tí mo lọ sílé wọn. Ọmọ yẹn dẹ̀ jáde láti kí mi. I mean, that was the first time I was seeing her son. Ìyẹn dẹ̀ jáde, ah, mo sí èmi náà ni, "Oh my goodness, my son," kí ni kò mọ gbogbo ọ̀yàyà pé mo ṣẹ̀ṣẹ̀ rọmọ ọ̀rẹ́ mi. Ǹjẹ́ come, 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 baby, àná adé ń sọ̀rọ̀. Nígbà tí mo rò máa bọ́ sílẹ̀, ojú ẹ̀ ti dàrú. Ló bá ní ẹ ideas wo ni mo fẹ́ máa pù sórí ọmọ òun, ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn ni mo dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn ni mo ṣe. You would think, wàá rò pé bóyá mo ń ṣe kọ́kọ́ fọ́mọ yẹn ni. Tábà tiẹ̀ wá ṣe sugar mummy wa títí títí, ẹ jọ ṣé bí ìtòwòrò bọ ọmọ mo róhun. That boy is that little boy, kí ni mo fẹ́ máa ṣe nírú bẹ́ẹ̀? Kí ló fẹ́ ṣe fún mi? Ọmọ kónkóló yẹn tó dàbí ìtòṣì mùyàn láyà. Are you kidding me? Ó kò tún wá tán síbẹ̀ o. Nígbà tó tún wá di pé ọ̀rọ̀ ọmọ yìí tí wàá ṣẹlẹ̀, I were all there. Olórí burúkú tó dẹ̀ pa ọmọ yẹn, èpè tí mo ṣẹ́ fún onítọ̀hún lọ́jọ́ náà lọ́hùn ló lọ yẹn. Ọlọ́run bá bọ́lẹ̀ gan kò lè bọ́ bẹ́ẹ̀.
Àmín.
I mean, why would I do that for you? Ṣe bẹ́ẹ̀ mi náà bí tèmi, báwo mo ṣe máa gbàdúrà kọ́mọ ọ̀rẹ́ mi kú, ọmọ tó kàn innocently ní kóun wá yọjú sọ̀rọ̀ màmá òun.
Sùnbọ̀, ṣáà má bínú sí Mọ́rọ̀. Gbogbo wa la ti mọ̀ pé tó bá ti ń bínú, àwọn nǹkan tó máa ń sọ jáde lẹ́nu ò kì í dà. Iyọ̀ ẹ̀ máa ń pọ̀.
A máa ṣojú blóblóbló bí ọmọ 16.
Má bínú, má bínú, Sùnbọ̀. Mi ò ní ṣe bẹ́ẹ̀.
Èmi tí mo ti dáríjì ẹ tipẹ́tipẹ́.
O ṣé, ọ̀rẹ́ mi.
Yes,
Wo, ẹ wo. On a more serious note, mo ní bad news kan. Mayor, Khalid àti Niyi, mi ò máa gbúrò wọn. In the past 3 days tí mo ti ń pè wọ́n, mi ò gbúrò wọn o. Have any one of you guys gbúrò wọn?
Abalajọ, láti bí 3 days ago ni mo ti ń pè wọ́n. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni o. Àgàgà Mayor tó jẹ́ wípé fóònù ẹ̀ ò tí ì ní rí. Ẹ mọ bó ṣe máa ń gbé náà wá tá máa gbogbo ala máa ń bèrè pé, ah, ṣé ó dédé ó ti mọ̀ pa fẹ́ pè tẹ́lẹ̀ ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta at the same time ló kú. Alátìjẹta yẹn kẹ̀dẹ̀rí títí dì sìn, èmi náà gbọ́n kankan.
Kí ló tẹ́ wá ń gbára yín? Ṣé kò obvious pọ́n ti gbà yín ni?
No, má sọ bẹ́ẹ̀ o. Ah, we're talking a lot of money here. Gbá wa bíi ti báwo?
17 million each.
Oh, mo ti gbọ́. Òun rèé ń sìn yín o, kò sẹ́ni tó rí i pé wọ́n gbá àwọn ìyá wọn ń sìn yín o. Kò tó bá wá ṣèdàkejì fún wọn, wọn á ní bákan ni.
No, wọn lè gbá wa bẹ́ẹ̀ yẹn náà.
Ládùúrú wa kíyàn máa gbá mi.
Àdúrò owó yẹn wá lọ.
Adúrú owó yẹn.
Irọ́ ni o, èmi ò lè jẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn o.
Ẹ wo, ẹ wo, ẹ kó títí wọn yẹn kúrò ní àbú, àmọ́ ni kò tiẹ̀ ń ṣàrẹ̀wọ̀n rárá. Good news dèmí ní fún yín o. Ẹ rántí àwọn Lebanese mi tí mo máa ń gist yín pa yẹn? Wọ́n tún ti san wọlé o. ₦65 million ló wà nínú account mi tó ń mi lọ́wọ́ báyìí.
Did you say 65 million? Ṣé òun wà wá ni?
Wà ẹ bá wò. Ó mọ̀ pé mo like owó gan náà, ìwọ làbọ̀ máa purọ́ pé mo rówó. Wo, ẹ jẹ́ kí mi sàn kan fún yín. Àtowó olówó àtowó ẹni nínà ni. Tèmi ni kó ṣáà ti máa send ẹ̀ sí account mi, kémi dẹ̀ máa rówó ná. Kí ló kàn mí?
Àwọn Lebanese tó tiẹ̀ máa ń sọ pé wọ́n ń gbowó wa ń gbowó wa, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Kí ló ń happen? Kí ni business transaction tẹ́ ń ṣe?
Ah, kó o notice pé Jessica kò fọ̀nà wọ̀n wá ₦65 million.
Tọ́ni
Ah, ìgbà míì 40, ó mọye 30 million tó ń wọlé.
orí ẹ sọ. Yes, tó tẹ̀ tí ń wọlé.
Okay, ẹ fọkàn balẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé mi ò wà greedy. So màá fún yín ní 15 15 million naira each.
No, 15 million. Why do you máa fún 15 million?
Ó kéré.
Irú ọ̀mú kan ń wò pé
Ah, òun wò pé torí pé òṣìṣẹ́ sí lápò, there's no problem. Jọ torí Ọlọ́run bá mi dá tiẹ̀ pọ̀ mọ́ tèmi, kó bá mi send ẹ̀, èmi nídìí owó yẹn bàjẹ́ bàjẹ́.
Kò sí problem.
Ṣé o mọ̀ pé ó wà lọ́wọ́ mo rówó kàn díbọ́ ni.
Mi ò ní ìdẹ̀bi tí báwo jọ lọ́jàre, mi ò ní ìdíkìní. Ṣé 70 million ta ìlú yìí tí n bá gba 15 million lọ́wọ́ ẹ̀, kì í ṣe 2 million ní ó lọ yẹn jọjọjọ o, mi ò ní ìdíkìní. Ọ̀rẹ́ mi jẹ́ ilé ẹja rẹ, báwo tiẹ̀ ní ọ̀rọ̀ Lebanese yìí?
Ẹ̀dùn ọ̀nà ṣáwọ̀ ò lè meet àwọn ọbẹ̀ bá nísìí ní kí ló ṣe wá?
Torí bó ṣe ń wọlé bẹ́ẹ̀ ṣe ń ṣe kíní. Àbí?
Mọ́ wa lé o, ṣé wọ́n like ọ̀rọ̀ bọ̀ ni?
Àbí?
Ṣé wọ́n like ọ̀rọ̀ bọ̀? Ó wà ní ó wà ń bẹ̀ o.
Ó ṣe
Báwo lẹ bá ní sàwọn?
àwọn sẹpẹ́sẹpẹ́ báyìí náà ní ìdí kì í ṣe irú ẹ̀.
Ẹ kò mú ẹ lọ náà.
Kì í ṣe irú ẹ̀ àwọn tó ní ìdí tiẹ̀ bíi tínrín báyìí ni.
Ó kò mú ẹ lọ.
Àwọn ọmọ àwọn bọ̀bọ̀ Nàìjà ń bí.
Kò mú ẹ lọ. Kò fẹ́ ká bàṣẹ́ jẹ́.
Kí ló mean? Àwọn pé mi bá.
Ẹ kú ìjókòó. Bó o ní sárábìnrin tó sọ ni?
Bẹ́ẹ̀ òun ni.
Bó o ní fún un lọ́wọ́ àlàáfíà rẹ̀. Akérèjayé àyìnwó wọjà, akérèjayé àyìnwó wọjà, ọmọ tuntun jòjòló abẹjẹ lójú jìnnì jìnnì jìnnì, ẹlẹ́mọ̀nká àjànàmọ̀nká, kókókó là á kànlẹ̀kùn, ọ̀nà tó lè bá fi lélẹ̀kọ́ làlejò tọ̀. Ọ̀rọ̀ ọmọkùnrin tẹ́ ẹ bọ́rọ̀ rẹ̀ wá yìí, inú àhámọ́ ńlá ló wà.
Bẹ́ẹ̀ ni, Jamiu ó ti dààmú.
Ọ̀rí ọmọkùnrin tẹ́ ń wò yìí, ó ti sùn níbi tí ò ti yóò sùn, kódà ọ̀hún òun ló ṣalátakò bí ò ṣe ní jẹ́ èèyàn mọ́ láyé tí fi di síbáṣìbò ayé rẹ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yín ò yé mi, ẹ là yé mi.
Máa gbọ́, wọ́n bá sọ pé omi ní ń paná, mo gbà, ṣùgbọ́n gbogbo ejò kan ń jíjẹ torí pé kí ni ẹni tó bá gbóró mi kọ́ ni ó pọ̀.
Ọkọ ló, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí bàbá sọ ò yé mi, ẹ là yé mi.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ kí ó yé wa dáadáa.
Ọ̀kan rẹ̀
Ẹ jọ̀ọ́, ẹ nà ń bẹ dáadáa.
ọ̀rí arákùnrin tẹ́ ẹ mọ́rọ̀ rẹ̀ wáyìí, ó ti bá obìnrin míì lájọṣepọ̀ yàtọ̀ sóbìnrin tó fẹ́ lé.
Kò ń ṣọkọ mi, bàbá. Kò ń ṣọkọ. Ah, Uncle Olú, ṣebí neighbor wà ní.
Bẹ́ẹ̀
Àwọn ọkọ mi ò lẹ́lòmíì, èmi nìkan ló fẹ́.
ẹ òun nìkan ni.
Èmi nìkan.
Ọ̀ padà, ó ti ń kéwèé jù. Èmi ní bọ́rọ̀ ṣe rí rèé, ìwọ nírọ́ ni. Bọ́ọ̀ bá lọ bọ́kọ rẹ, kẹ́ ẹ tẹ̀nú dáadáa, kẹ́ ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé ọmọbìnrin wo ló gorí rẹ̀. Àfàìmọ̀ kí wọ́n fẹ̀yìn rẹ̀ dàgbà. Ọ̀gbọ́, bá a bá pe ọkọ rẹ wá bí, kò ní jẹ́. Kódà ká gbé falọ́ba níbi tí ń bẹ, kò ní dáhùn.
What? Ah. Speak of the devil. Hello?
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 Ah, hey, mo máa rí bẹ́bẹ̀. O ní believe pé Jessica send 50 million account mi.
Ó ní believe pé èmi náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ pè ẹ́ ń sìn ló pè mí, mo ṣe rà láti ní.
Ha. Èmi rò pé ó kàn pull legs wa ńgbà tí ó ń sọ̀rọ̀ ni. Bóyá kò fẹ́ ká máa dúró lórí nǹkan táwọn bọ̀bọ́ yẹn ṣe fún wa.
That's what I figured too, but ah, wọ́n mi ò ní parọ́ fún ẹ, ẹ̀rù Jessica bá mi o.
Ah, ibo ni Jessica ti ráwọn Lebanese?
I don't know, but ah, wo kò sí tó kàn mí o, àti rà láti náà nìyẹn.
Ah, anyway, mo kàn ní kí n sọ fún ẹ ní ṣá.
Okay, èmi náà rí ẹ later. All right. Jessica. Ah, well, I don't get alert. God win.
Ah, ó ti sún mi. Àìmọye àwọn èèyàn tó tiẹ̀ wá mi báyìí tó yẹ pé ó ti pẹ́ tán ti wà ń bí wọn dẹ̀ tí ṣèdájọ́ fún wọn. Ọlọ́run ló mọ how long tèmi máa fi wà mí báyìí sí.
Tiwa ò ní rí bẹ́ẹ̀. Kó má bàa rí bẹ́ẹ̀ ni mo ṣe wà níbí báyìí. Ọ̀dọ̀ bàbá tí Uncle Olúmídé mú mi lọ bá, òun ni wọ́n ti sọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Táyọ̀ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Má parọ́ fún mi o. Kí gbogbo wàhálà yìí má bàa já sí pàbó.
Wọn ò dé bá mi sọ̀rọ̀ náà.
Obìnrin wo ni aláàánú ẹ̀ tẹ́jọ́ wa?
Torí ọ̀dọ̀ ẹni gbogbo wàhálà yìí ti wà o.
Obìnrin aláàánú.
Ronú sí dáadáa. Má jẹ́ kí wàhálà mi já sí òfo.
Oh my God. Madam Jessica lórúkọ.
Madam Jessica.
Jọ̀ọ́ má bínú.
Ta ni Madam Jessica? Ibo ni mo mọ̀ tó ń gbé?
You don't know where she stays.
Jeez. Damn. Ọwọ́ ìfẹ́ pa mí ni o. Eléyìí bad gan. Ó deserve it fún ní nǹkan. Mo ti ń ṣeré eléyìí bad. Táyọ̀, jẹ́ ṣe nǹkan tí mò ń ṣe.
What are you writing?
Táyọ̀, lóòótọ́ ló ti fẹ́ ṣègbéyàwó, àmọ́ tó bá ṣègbéyàwó ẹ̀ tán, má rí pé ìyàwó ẹ̀ nìkan ló ní ẹ o. Èmi àti ìyàwó ẹ̀ àjọ máa pín ẹ lò.
Èèyàn ṣe problem. Anytime tí ẹ bá need me, just call me.
Are you sure?
Of course.
Okay, gbà.
Ẹ ṣé. ₦1.5 million ni 500,000 mo béèrè lọ́wọ́ yín mà.
O deserve jù bẹ́ẹ̀ yẹn lọ. Iṣẹ́ tó ṣe fún mi, ó ti pẹ́ tí mo ti jẹ́ irú iṣẹ́ yẹn gbẹ̀yìn. Káàkiri mo ní ju ₦1.5 million lọ ni máa fún ẹ. You deserve it.
In that case, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Tayo, stop!
Tayo, so all this while I thought I was the only woman with you. You were keeping another woman?
I wasn't keeping another woman. She's just.
A sugar mommy. Like, is she really a sugar mommy? If a sugar mommy can put you into this hell, what will a bitter mommy do?
Mo dẹ̀ jọ̀ọ́, má bínú sí mi. Nítorí ẹ̀ mo ṣe yọra mi kúrò. Gbà mí. Help me.
Tayo, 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 Tayo.
Ó dẹ̀ jọ̀ọ́. Ó dẹ̀ jọ̀ọ́. Jọ̀ọ́. Jọ̀ọ́.
Bàbá, àṣé lóòótọ́ nígbà ọkọ mi ní sugar mommy.
Ntàlá ìmọ̀ kan fi ń ṣe rẹ̀ lọ́pọ̀. N bí mo sọ fún wọn lọ́jọ́ kìíní àná. Ó pe Fálékè, ó wá ń pèsè lólè. Mo ní bí ó ṣe rí nu onírọ́ ni.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá ọ̀nà àbáyọ.
Kò sọ́nà àbáyọ. Bẹ́ẹ̀ ni.
Kí lẹ wí?
Kò sọ́nà àbáyọ. Ọ̀rọ̀ arábìnrin tí ń lò wọ́n yìí, gbogbo ẹ̀dá tó bá ti lò pátápátá kò lò wọ́n kù, ń lò wọ́n tán yányán ni. Ọ̀rí kèrègbè tó bá lómi nú ló máa ráyé ń pọn mí kún. Èyí tí ò bá lómi nú, wọ́n máa ń sá fún ni. Bó bá fẹ́ gbọ́rọ̀ mi, ọkọ rẹ ti dẹrú àjọ.
Ẹrú àjọ?
Bẹ́ẹ̀ ni.
Kò yé mi dáadáa, kí ló jẹ́ ẹrú àjọ?
Ọ̀rí gbogbo àdúrà tó ń gbà látijọ́ yìí, kì í ṣe pé kò gbà, bí ṣe ń gbà ọmọbìnrin ní dà fún. Tán bá ṣe àwúre fún ọ, kán sóògùn fún ọ pé kó o dolówó, òun ni ó máa lówó lọ.
Ah, Táyọ̀.
Gbogbo nǹkan tó yẹ kó jẹ́ láyé yìí pátá, ọmọbìnrin ni ó jẹ́.
Ah, mo gbé Táyọ̀, Táyọ̀, Táyọ̀ fún mi tó bá lé ayé rẹ̀ dé.
Bàbá, ẹ̀yin náà ni màá fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá àtúnṣe sọ̀rọ̀ yìí. Ara mi ò balẹ̀. Ẹ mọ̀ pé ara òrókùn, ara ò lè wá adìyẹ tèmi náà.
Wo ọmọ mi, bára ọba rokun torí adìẹ tiẹ̀, èyí ti ṣe kádìyẹ tiẹ̀ náà wórí okùn míì tí ó bà lé. Wo wo wo, lóòótọ́ mo ní kiri mi ò lómi nú, bí ó sì wá lómi nú, ó mọ̀ tó lè lómi nú. Ọ̀rọ̀ ti di fẹ̀mí rẹ̀ mí.
Kò yé mi, bàbá.
Sọ̀rọ̀ ọmọbìnrin tí ń lò wọ́n o, bó bá kú, ọkọ rẹ̀ ó jáde kúrò lẹ́wọ̀n tó wà o. Àmọ́ bí ò bá kú, ọkọ rẹ̀ ó kú sẹ́wọ̀n ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àfi kó kú, àfi kó kú. Tó bá kú ní ọ̀dà, bí ó bá kú báyìí, ọkọ rẹ̀ ó ti kú, wọn tí ì sinmi. Ó ti kú, wọn tí ì sinmi. Wọ́n ì sinmi. Wọ́n ì sinmi.
Nga.
Kudus, kí ló ṣe ẹ́? Kí ló ṣe táyọ̀ kí n balẹ̀ náà?
Ẹgbẹ́ fi nǹkan wà lẹ́jà rẹ̀. Kàtó máa bá mi, eré ojú ojú ni náà.
Kí ló ṣe? You need to calm down.
Babe.
Oh, my sweet 16.
Sure, okay.
Wow. How you doing?
I'm alright. Mo fẹ́ kí mi àti ẹ lọ síbi kan ká lọ chill. Mo like bí Kudus ṣe máa ń disturb space wa.
So Kudus nǹkan ọ̀fẹ́ mu.
Ah ah, irọ́ o, ó yàn mí jí ni.
Ẹ jẹ́ máa pẹ̀lú ìmúdó dáadáa.
Irọ́, o ṣe. Má worry.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀? Baby mi ò fẹ́ kó tẹ̀lé wa. Má worry, máa call ẹ̀ náà. Má worry, má ṣe nǹkan sí ẹ ṣùgbọ́n.
Go take care.
Take care.
Bye.
Moro, you still want to do this birthday?
Ah, why not? It's my birthday. Why wouldn't I want to celebrate it? It's my 50th. You know it's the golden age now, so why not?
I know it's a golden age, but what about Dapo? What will people say? They will think you're callous. They will think you're heartless. I mean, like a mother who doesn't care.
Sumbo, I buried Dapo 8 months ago. Look, mi ò lè keep life me on hold now. Look, if people want to be cocooned in the memories of Dapo being dead, I can't do that. I can't keep my life on hold. I mean, ma live now. Ṣé kò tó? Kí n má ṣe birthday mi torí yẹn.
Okay, are the brothers coming? Àwọn ọmọ ìtókù, ṣé máa wá?
Oh, lè wá. They're not coming. Well, excuse that one for me. I think it's far more than Dapo's death. Gbé táwọn yẹn sẹ́gbẹ̀ẹ́, ìfún bàbá wọn náà jájẹ́. But as long as you guys are with me, we can proceed with this party, right? Abi?
Yes. Kí la wà fúnra wa fún?
Tí mo fẹ́ máa gbọ́ nìyẹn now.
It's okay. It's fine.
Now we can start making plans. But listen, ẹni tí mo fẹ́ kí n ṣe pé I want something extravagant. I want it to be classy, but just a few people, everybody jẹ bó ṣe wọ́n, come bó ṣe wọ́n, a nice band. You know how we do it now.
So like a classic party for classic people.
You got it. Exactly. Golden age. Yes. So, to my golden age.
Cheers, baby.
Ṣé pé ẹ tí rí Ralph?
Àǹtí àti rí o, àti wá gan.
But the last time tèmi rí o, mo rí passport lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ rí visa Dubai lórí ẹ̀. Ó sọ fún mi pé òun fẹ́ travel, pé òun máa lọ fún bóyá bíi 1 or 2 weeks. Nǹkan tó sọ fún mi last nìyẹn.
Nǹkan tó sọ fún mi náà nìyẹn, mo rí passport yẹn lọ́wọ́ ẹ̀.
Mo kọ̀ rí pé mo pe àwọn ọ̀rẹ́ lọ, wọ́n ní pé àwọn ò tí ì rí. Ó dẹ̀ ti ń lọ bí weeks nísìn tí mo ti ń wà.
Ìyẹn tí wàá fẹ́ máa bà mí lẹ́rù báyìí o. Báwo ni o ṣe máa dágbére ibì kan tí kò yàn tún ní rí ń bẹ̀?
Èyí mọ̀.
Ó mọ nǹkan. Mo ń bọ̀.
God.
Gba $1,000 yìí. Torí mo mọ̀ pé o máa ní ìdòwò, bóyá o fẹ́ wọ mọ́tò, o fẹ́ make calls, o fẹ́ sùn sí hotel kan tó fẹ́ lọ.
Yes, ma, ṣé gan ma.
Yeah. Èmi náà dẹ̀ máa make àwọn connections tèmi náà, máa pa àwọn ọ̀rẹ́ mi kan ní Dubai.
Ọ̀rẹ́ ma.
Máa gbé àwọn ọ̀rẹ́ tí mo bá mọ̀.
Kò sí wàhálà.
Tó ti fẹ́ máa bà mí lẹ́rù gan báyìí.
Kò sí wàhálà.
Ẹ́.
A tún máa wá náà ni. Ó tẹ̀ ti wà lẹ́yìn sí, àtúwò máa tún máa easy wíwá yẹn.
Ọlọ́run á fún wa rí, ṣùgbọ́n pẹ̀lẹ́. Take care rẹ̀, ṣùgbọ́n just call me if anything. If you need anything, just call me.
All right, ẹ ṣé gan ma.
Take care.
Yes, ma'am.
Ó dàbọ̀.
Yes, ma'am.
Thank you all so much for coming.
For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she is a jolly good fellow. And so say all of us.
Aw, thank you.
And so say all of us. Hooray! And so say all of us. Hooray! For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And so say all of us.
Thank you so much. Please have a seat. Have a seat, everyone. Honestly, I'd like to thank every single one of you for coming. I know what we had planned was much bigger than this, but due to some circumstances, we couldn't. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ gan ni. I appreciate every single one of you for being here. Please, there's lots to eat, lots to drink. Feel free, enjoy. I wanted something small so that we can all enjoy this moment. Thank you for being here. I really appreciate it. Ẹ ṣé, mo dúpẹ́, Yọlá.
I love you.
Love you too, girl. To my darling friends, I say thank you.
Love you, baby.
Ah, thank you so much.
I got you right here, baby.
I love you guys. Obviously, to my lovely darling. Mwah. Thank you so much for showing up for me, darling.
Baby, I got you.
Yeah, food, food and drink. Drink, food, everything.
Yes. The waiters will bring the food.
Yes, let's cut the cake now.
Thank you.
Cake, the cake.
Yes.
Mom, drink, drink.
Let's cut the cake, baby. Girlfriend, stand up. Let's cut the cake.
Irú kí lèyí o, kò yé mi rárá. Irú mẹ́ta ló ń bẹ láyé. Irú oró, irú pẹ̀tẹ́, àti irú kí lèyí, irú kí lèyí lèyí o. Ẹ jọ̀wọ́, níbo láyé
Kò possible. Kí ló fẹ́ kọ́ àwọn ọ̀rẹ́ mi máa sọ? Èmi ká lọ wedding? Ah, no, kò possible o. We are going to get an event center and a big one at that.
Ẹ wo Tina, sórí bí wedding yìí ṣe gbà ní ká ṣe rọra ṣe. Ọmọ ń bọ̀, owó tá a máa ná ṣì ń bọ̀. And again, ó mọ̀ pé a ti fowó sínú àwọn business, and before all the money realize, everything will be okay. Èwo ni ká máa ná 500,000 tó ra fẹ́ gba hall wedding?
Èyí tó bá ti wùn ẹni kò sọ lálálálá. After all, wọ́n ní pé ibi tó bá le la ti ń bọ ọmọkùnrin. Ẹ báwo ni tiẹ̀ ṣe wá jẹ́? Ikọ́ tí mo fẹ́ ní ẹ̀wà dẹ̀ wá rí ni o.
No, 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 Tina. A societal wedding means absolutely nothing if after the wedding kò sówó kankan lápò wa.
Tayo, yẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀, I don't care. Ìkọ́ tí mo fẹ́ nìyẹn and that is final. Tayo.
Ṣé àwọn pé mi ò láì gbogbo ìrìn alẹ́ tó máa ń rìn yìí? Kí ló dé látàárọ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣebí wọ̀ náà ló sọ pé ibi tó bá le là ń bá ọmọkùnrin.
And so, ibi tó bá lè là ń bọ́ ọmọkùnrin.
And sókè.
Òun ló fi lọ látàárọ̀, tó fi lọ látàárọ̀ tó ṣiṣẹ́ dé. Ṣé òwò táìmù ọwọ́ ẹ̀? Òwò táìmù ọwọ́ ẹ̀?
Gbà. Iṣẹ́ akin ni mo lọ ṣe gbà lọ́wọ́ mi.
Ṣé Akin ló lọ ṣe? Lọ ṣiṣẹ́ Akin. ₦1.5 million. Are you serious? Wedding ti dùn lélẹ́yìí, wedding ti dùn, wedding ti. Táyọ̀, báwo ló ṣe ṣe? Táyọ̀.
Believe me, I can tell when a woman is in love. And lọ́jọ́ yẹn, I could see a woman in love with her friend's son.
Wo, ó wà obvious pé òun ló ń fọ́ fún mi, èmi kọ́ ni mo fọ́ fún so.
You sure, ṣá?
Ah, ó tó dá mi lójú ni.
You tasted her lips, remember?
Ìyá rẹ̀ dà sọ́run, kí ló ń ṣe léyìí? Bọ̀ ká má parọ́, ah, woman yẹn ń kiss sá. Okay. Mo máa rò pé ẹni tó ti ṣàbíamọ ó jẹ́ kí gbogbo kinní yẹn káwọn ọmọ ti gbà á kó ti kúrò. But man, everything still looks intact.
Motherhood does not kill beauty.
You're right with that one.
Hello, guys. Hi, darling.
Hey, Mama the mama.
Hey. Hi.
How are you?
Wow.
Excuse me?
Yeah, bro.
Why did you leave me?
No, it's okay. I'm check nǹkan tó ń tẹ̀
But it doesn't have to be. So how have you been? How was your day?
Good, not bad. How are you?
I'm good. It's good to see you.
See you too. Ciao.
Ah! Yeah, man.
Mama, you're right.
Justus, what do you think you are doing?
How do you mean?
No, what is that supposed to mean? No, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? You are kissing Moro.
She came to the club, we stood together. I didn't invite her, so.
And then you started to kiss her. Ẹ̀ ń tẹnu bọ́ra yín lẹ́nu. For crying out loud, are you not ashamed? Are you not ashamed of yourself? But do you have to be told that she's your mother's age? Yes? So oh, it doesn't look like it's a shameful, disrespectful act. Ẹgbẹ́ ìyá ẹ̀ ló ń bá lẹ́jọ́ ń tẹnu bọ́ra yín lẹ́nu. Are you all right? What is wrong with you? I'm more for that old cargo. She could die at any time for all I care. Lẹ́ni tó ti darúgbó tó ti fẹ́ kú níbi táwọn ọmọ kéékèèké, àwọn ọmọ iyọ̀ ayé, àwọn ọmọ òrombó tí àyà wọn dúró, tí gbogbo body wọn dúró. This glass girl, I'm talking about beautiful girls. Moro of all people, my age, àwa 30 30 lọ.
Mo ti ẹ̀ tẹ́ wọn nǹkan tó funny. It's actually very funny because I'm beginning to like her. I'm beginning to like her. Really, like, the likeness is increasing on a daily basis. I don't know.
Sweetheart, I remember you told me that you have a girl, someone you're intending to marry.
Right.
When are you bringing her home?
When do you want me to bring her?
Anytime. It can be today. Today is still very early. Àárọ̀ la ṣe wà. O lè mú wálé ní tọ́lá ò bá dẹ̀ pẹ́ jù. I don't mind. Just bring her home. Let her come and meet her mother-in-law, mother-in-law turned to mother.
Okay.
I really need to see something you are in love with.
Okay. I will do just that.
Please call her, okay?
All right.
Láwùjọ máa ṣe hùwà Ṣe ló yẹ kó jẹ́. Àwòkọ́ṣe ó ló yẹ kó jẹ́.
Èmi ò pé ká má ṣe fàárí o. Káṣá ti máa sọ̀rọ̀ wa lẹ́nu. Àmọ́ ẹ má fojú egbò tẹ́lẹ̀. Torẹ́ ni àwọn ò kí wòran. Ẹ̀yin ìyálélé.
Wait.
Ìka tó tọ́ sí mu láti.
Ayọ̀ ọkàn mi. Ẹni bí ọkàn mi. Ayé mi. Ọkàn mi. Ẹni tí mo fẹ́. Ẹni tó ń ṣe ayé mi bó ṣe wù ú, bó ṣe ń rúlẹ̀ tí inú mi dẹ̀ ń dùn lójoojúmọ́. Ah, ẹni tí mo fẹ́ fẹ́. Babe. Mo róhun. Mo róhun fẹ́. Àdùfẹ́ tèmi nìkan. Ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn.
Mo rò. Mo rò.
Yeah! Yeah!
Mo rò nǹkan. Mo rówó he ni idiot. Ó gbé aṣẹ́wó wá ká mi mọ́lé.
Aṣẹ́ kí ni?
Aṣẹ́wó.
Níyàwó tèmi.
Aṣẹ́wó ni.
Níyàwó tèmi.
Mọ́rọ̀ in my house. Ah, you brought this to my house.
Kí ni kí mo nǹkan tẹ́ ṣe?
Ọmọ àlè ni ẹ. Kí ló ní e? Kí ló jọ lójú ẹ?
Ah.
Idiot.
No, kí ni tí mo nǹkan tẹ́ ṣe?
Orí àti dàrú.
So ẹ gbá mi létí nítorí mo tún mú ìyàwó mi wá bá yín, right?
Ọmọ àlè ni ẹ.
Torí mo mú fẹ́ mi wá bá yín, right?
So what you brought to my house?
Ah. Hey.
It's okay.
Jọ̀ọ́ má bínú.
It's okay.
Ṣeré, ìtorí ẹni tán ní kí n má fẹ́ tán fi gbá mi létí, ẹni yẹn náà ni máa padà fẹ́. There's no going back. You know what? Okay, just wait for me outside. Let me settle with her and I'll come with you.
Okay.
All right?
Okay, baby.
Go ahead.
I can't understand why.
Mọ́mísí, okay, ìgbájú tẹ fún àwọn àjọ máa yanjú ẹ̀, kí lẹ sọ yìí? Ó dà pé ẹ̀mọ́ kan tó ṣe mí, ìfẹ́ náà sọ. Ẹ gbá mi ní etí, ẹ gbá mi lójú.
Ẹ ṣe fẹ́ gbà tiẹ̀ padà.
Nítorí mo sọ fún yín pé mo fẹ́ fẹ́ Moróhun, ẹ wá gbá mi létí. Ah, okay, you actually feel it's abnormal for me to be with her. But it is not for you láti máa bọ́ra mi sùn. Abẹ́rẹ́ pé mi ò mọ̀ bá mi bọ́ra mi sùn. I know all you do. Nítorí bàbá mi ti kú mà ní kò jẹ́ kí n kọbi ara sí yẹn kọjá yìí. Àwa wí tán ẹ wá. There is no going back on this. Moróhun ni mo máa fẹ́, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe sí.
Ọmọdé ò mọ òògùn òpè lẹ́fọ̀ọ́. Wọ́n ń gbòòrò mọ́ adìẹ lọ́wọ́ ọkú onípẹ́kọ́ ṣàfihàn ṣá kó lọ sákìtàn kó lọ jẹ. When you take your enemy to bed, it has more cons than pros.
Enemy?
Yes.
Really?
Yes.
Mom, the last time I checked, she is your friend and a good one at that. Ọ̀rẹ́ ni yín, ọ̀rẹ́ tímọ́tímọ́.
See, I was only a friend to get to her. She killed my husband. Fẹ́mi, èmi ni mo ní kí ọmọ sọ fún ẹ pé kò sáré rí mi láàárọ̀. Mo mọ̀ pé iṣẹ́ ẹ̀dá. Mo dẹ̀ mọ̀ pé kò sí nǹkan téèyàn fi sí ẹ lọ́wọ́ tó jẹ́ pé o ò ṣe dáadáa. You're very good at what you do.
Àwa kọ́, Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni, ẹ nítorí chief mo ṣe pé ọ.
Ẹ fẹ́ pa chief?
Ah, pa chief bíi ti báwo? Ẹfẹ̀. Ah, ẹ kí ló dé tó yẹ pé táwọn bá sọ̀rọ̀ báyìí bíi pípa pípa, mo ní kò yé máa, mo tiẹ̀ ti sọ pé kò yé pààyàn mọ́.
Ah, màmá, ó rọ̀ wá lọ́rùn ni.
Mi ò pa chief náà, ṣe bọ́ ọkọ mi ni chief. Ẹ mo fẹ́ kó máa bá mi máa ṣọ́ chief káàkiri ni. Ìwà ọkọ mi ti change lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo dẹ̀ fẹ́ mọ ibi tó ń wọ̀sùn, ibi tó ń wọ̀jì. Mo fẹ́ mọ gbogbo bó ṣe ń ṣe lọ, bó ṣe ń ṣe bọ̀. Ó dá mi lójú wípé níbi kan tó ń wọlé sí, tó ń jáde sí. So I need you to help me trace his ways. So màá lè mọ̀ bọ́kọ mi ṣe ń rìn kó tó di pé ìwọ náà mọ bí ilé ayé ṣe rí. We have to be very careful.
Ah, màmá, ìgbà tí mo gbọ́ pé ní pé kí n wá, ẹ̀rù bà mí. Ah, nítorí tí lọ́lọ́run ṣe dárú dá wa.
Ó tún bẹ̀rẹ̀, ó tún bẹ̀rẹ̀.
Ah, màmá, mo rò pé bóyá iṣẹ́ ti dé nìyẹn.
Ìwọ ló mọṣẹ́ tó ń dé ibi iṣẹ́ apààyàn, Ọlọ́run má jẹ́ ń pààyàn mi ì jẹ́ èmi náà mo lẹ́mìí tó tó yẹn. Èyí tí mo ní kó bá mi ṣe ni kó bá mi ṣe.
Eléyìí simple. Màmá, ẹ ṣọ́ pé ẹ pààyàn.
Ah, ṣé nǹkan ò sí ń bẹ̀ FM? Ṣé mo ti pààyàn rí ni?
Ok, ẹ wo eléyìí simple. Kàkọ́ máa tẹ̀lé ọkọ yín. Ah, ó ti di ṣíṣe.
Ó ṣe.
Ti di ṣíṣe.
Ẹ mo dẹ̀ fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ ní báyìí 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 ni.
Kí légún mi ṣe láàárọ̀ tí ó jò?
Màá ní kó gbé kinní yẹn wá fún ẹ. Ọmọ pé mi ò like máa ṣe transfer.
Ẹ náà dà, ilé ìtẹ́kọ̀ọ́ gbé síwájú mi ní òye mi.
Ẹ ṣé tí ẹ ṣe mọ̀ bí breakfast náà, kí ló fẹ́ ṣe? Ṣe kàn sí rice fún ẹ?
Ẹ torí ẹ jẹ́ kó jẹ́ bá.
Ẹ̀bà. All right then. It's no problem. Ṣadé. Ṣadé. Ok, ṣé tèmi bá wá mọ̀ yìí pé bó ṣe máa pọkọ mi nìyẹn ni? Ṣé màá wá lajúlẹ̀ kí wọ́n poison ọkọ mi? Màá tí wọ́n nǹkan ṣe sí now.
Ẹ wo problem ti yín nìyẹn. It's your problem. You can always manage it. Okay, gbogbo nǹkan tẹ́ sọ́ọ̀sì, ẹ expect mi kí n bú sẹ́kún àbí kí n pity yín?
What?
No, ṣé expect mi kí n bú sẹ́kún ni àbí kí n pity yín?
I am talking about your father.
It's not my business. Okay, ṣé ìyẹn ló mú ẹ̀yin tẹ́ fi gbégbá kínní, tẹ́ fi gbégbá sugar mummy lókùnkúndùn? Tell me, ṣé ìyẹn ló mú yín tẹ́ fi ń ṣe yẹn? Mommy, if you care to listen, my name is Justus, and I'm going to fight for nothing but a just cause. If a man is so stupid to have allowed himself to be killed by a woman, that is his problem, not my problem.
What?
I am going to so get married to Moron, and there is no going back on it. Excuse me, mo kàn ní kí n sọ fún yín ní meeting lọ, man.
Justus. Justus. Did you just talk about my husband like that?
Mom, excuse me, you can.
I am talking about your father.
Mom, manage your crisis yourself. Ẹ̀yin lè máa sẹ́ni tí máa fẹ́ fún mi, right? I love her and there's no going back. Ẹ̀yin lè máa sẹ́ni tí máa fẹ́ fún mi, ọmọdé ni mí. Right, let's go, let's go, let's go, let's go. George!
Ìwọ ló tún ṣí gate.
Kí ló kọ́ níbẹ̀? Come, babe, come, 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 come. Ẹ máa wá ṣe, ah, wọ́n fi ẹ̀fọ́ níjà. Ẹ̀yin lè máa ṣàlàyé yẹn fún mi.
Ìrírí bẹ́ẹ̀ láàyè.
Ẹ wẹ́ ti fúnra yín.
Ibi tá a bá rìn dé la máa rí mọ́ o. Ìrírí ó bẹ́ẹ̀ o. Ẹni òdòkó bàbá lómìíràn ni ó máa pókó bàbá òun ló tóbi jù. Ẹrù tó di sórí bí kò bá dànù wọn kò lè mọ̀.
Mo ní kò ṣí gate fún mi.
Madam ni má ṣí gate fún yín sẹ́.
Ṣé ojú ẹ̀ fọ́ òṣèré mi bíbá yìí ni?
Níjọ́ o, madam ni má ṣí gate fún yín.
So o ò mọ̀ mí? So you want to tell me you don't know this face?
Mo ò mọ̀ yín.
You don't know this face, àbí?
At all.
So tó bá tiẹ̀ rọ́mọ, tó bá rọ́mọ níṣẹ́ rú, akídanidání ọ̀dẹ̀ òpònú afọ́fúngbẹ́mu ẹ̀, ó mọ̀ wípé èèyàn máa ń fi tọmọ jẹ, àbí?
Ọ̀gá ló ń fè mí lówó.
Kó sí kọ́kọ́ kọ́rí burúkú lọ.
Wọ́n ní ẹ máa lọ.
Shut up!
Fún mi lówó so. Wọ́n ní ẹ má wọlé. Ẹ ṣé o.
Ọlọ́run ò ní jẹ́ òkú re. Ìjọ tó bá máa kú ò ní kú síbi ẹrù ẹ wà. Àbọ̀ wá bá lọ̀rọ̀ títí ẹ, wàá kú, o máa kú sẹ́wọ̀n ni. Ẹ mo rọ́hùn!
Ẹ má bà géètì wa jẹ́.
Mo rọ́hùn! Mo rọ́hùn!
Ọ̀rẹ́ yìí lè pariwo ṣá. Àwọn bó ṣe ń gbó. Come on, really? Máa rògbò. If she knows she has lost me to you already, she wouldn't be barking like this. Ọlọ́run dédé gbó bí ajá.
Tí mo jẹ́ wọ́n síbẹ̀, tí mo wá ń bẹ̀, tí mo jẹ́ ń bẹ̀ pé kó jáde lọ́dọ̀ ọmọbìnrin òṣì tó ti darúgbó jù mí lọ 50 years, 50 years, odidi ọdún kan ló gbà lọ́mi. I'm only 49. Ibi tẹ́mi àti ẹ̀yin jọ ń ba lọ́ba yìí, ikú ló kù fẹ́mi. Àbọ̀ lórí burúkú, ta ló bá wọn sọ̀rọ̀? Kò ní da fún ẹ. Olóṣì játijàti, ọmọ èèyàn, ọmọ èèyàn kéèyàn, olórí burúkú, ọmọ wèrè. Wọ́n ti fìjọba sí ẹ lọ, kò ní da fún ẹ, kò ní da fún ọ̀gá ẹ. Ẹ̀yin olóṣì, ọmọ tèmi ló mú má bẹ́. Open this, open this gate, open this gate! Máa já gẹ̀ẹ́tì dànù. Mọ́rọ́ o. Ah, Ọlọ́run ò ní fire fún ẹ. Ṣé nítorí pé ọmọ títí ẹ̀dẹ̀ tí wàá kú, àbí? Nítorí náà lọ ṣe mú tèmi máa bẹ́ tó kì í mọ́lẹ̀, ó fẹ́ pa, kó fẹ́ kó kú sábẹ́, àbí? Ọmọ mi ò ní kú sábẹ́, ọmọ mi ò ní kú sábẹ́, àfi tí ọba kì í ṣe èmi ni mo bí lókù. Aṣẹ́wó, aṣẹ́wó, mọ̀rọ̀ òun, aṣẹ́wó rẹ̀ Jessica olóṣì. Báṣi báṣi, come and open this gate. Justus.
Why tí Sọ́nbọ̀ ṣe ń pariwo báyìí náà? Wọ́n embarrass ara ẹ̀ ní gate.
Àánú mi ṣe yín.
Ẹ máa gbó, ẹ múra sí.
Nazareth now. Why?
Yọba á lóhùn orí ẹ̀ wá pé.
Come back to it.
Mo máa rúgo.
Ah, but tó bá ti délé kó believe ara ẹ o, má di kó di problem, má di problem.
Kò sí nǹkan tó máa ṣe mọ́ ti gbà kámọ́. There's no going back on this. Bàbá
Ọlọ́wọ́ ní kéré fún ẹ.
kó sí.
Ṣé torí pé bóyá ló wá délé.
N tẹ́ fẹ́ lọ lé mọ̀ náà.
Ṣe mú tèmi máa bẹ́ tó.
Yes, I need to start all over again. Yes.
Ẹ ti lọ nìyẹn ni.
Ah, mo ti lọ nìyẹn, my dear.
Níbo ló wà dàbà?
Ọ̀dọ̀ Lawal ni. Owó tí mo ní mo gbé síbẹ̀, mo fẹ́ lọ gbé kí n gbé lọ sí bank.
Oh, that's true.
Yeah, Yeah.
that's true. Ẹ bọ́ mo rórí tébù sí ò jẹun.
Mi ò feel láti jẹun ni. Ebi ò pa mí rárá.
You have to take something. I mean, it's early.
No, no, My dear, ebi ò pa mí àtọ. Tí bá dọ̀dọ̀ Lawal, máa lọ jẹun.
Ó dà, kò burú.
Máa jẹun bẹ́ẹ̀.
All right,
Jẹ́ kí n sọ. Thank you.
Ṣe jẹ́ kọ́kọ́ fún yín lómi náà. Ẹ kẹ́tì ẹ̀ mú mi kẹ́ relax.
Yeah, kọ́kàn mi balẹ̀, kára mi balẹ̀.
Yes, gbogbo wàhálà tẹ máa máa ṣe kiri every day, day in, day out, you are always there.
Ṣé o mọ̀ pé ẹni tó bá ti restless, kò sí nǹkan tó lè ṣe?
Ẹ bọ̀ tẹ́ yẹ kí gbogbo wàhálà tí mò ń ṣe, gbogbo ìtọ́jú tí mò ń tọ́jú yín kó tiẹ̀ hàn.
Ah, kí ló ti ṣe fẹ́ hàn? Bí mo ṣe rí yìí náà, ṣé kò tún hàn? Táwọn ọ̀rẹ́ mi sọ pé à, kí ló ń jẹ tó ń dán? Kí ló ń jẹ tó ń dán báyìí?
Mo ti bá yín sí favourite food yín, àmàlà.
Àwọn ìlú náà ti rí. Mo jẹ́rìí ẹ̀. Yeah.
Ṣó máa ṣe díẹ̀ kẹ́ tó lọ ṣá o?
No, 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 kò ní ṣe díẹ̀ o, ní pẹ́ lọ.
Kí ló dé? Ẹ tún dé o, ẹ tún dé o, ẹ má jẹ́ kí n bá yín jà o. Ẹ má jẹ́ kí n bá yín jà o. Ẹ jẹun, ẹ máa sáré lọ. Ẹ.
Ṣé mo pé mo ah eléyìí le jù, ó ga jù, kí ló kí lè
Gbogbo inú ẹran, gbogbo ń tẹ láìkí ni mo ti fi
Ah, má pa mí lè ṣe.
Ẹ jẹ́ o, ẹ jẹ́, ẹ jẹ́, mi ò ní pa yín. Ẹ ṣanwó.
Ṣé wọ́n ní jẹun ni?
No, mo ti jẹun. Ìgbà tó pẹ́ kẹ́ tó dé.
Ọ̀tọ̀ ni.
Mo ti jẹun.
Mo tiẹ̀ ti gbàgbé òkè fi inú ẹ̀ ṣeré.
Ah, mi ò fi ṣeré o. Ẹ rí i pé mo fi irú sí dáadáa.
O mọ̀ pé mo like irú.
Of course. So darling, since tí mo ti mọ̀ pé ẹ̀ ní pẹ́, ṣé kí n lọ gbówó yẹn wá?
Jẹ́ kó ṣe wà lọ́dọ̀ ẹ̀. Lóde. Owó yẹn ń gé ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀.
No, ah, mo kọ̀ rò pé ìgbà tẹ́lẹ̀ máa lọ sí bank.
No, no, mi ò lọ bank mọ́ lẹ́nu. Jẹ́ kó wà lọ́dọ̀ ẹ̀, ah, kí ló dé? Owó mi ló wà lọ́dọ̀ anytime. 2 weeks, 3 weeks, one month, one year.
Of course, of
Nǹkan tó bá ní èmi ni mo ní. Nǹkan èmi náà bá ní ìwọ ló ní.
Ẹ kúkú ti parí project tẹ́ ń ṣe fún mi lọ́wọ́.
Ah, ah. Alẹ́ náà lára ẹ̀, ṣòkòtò ọlọ́pàá. Kí ló ṣe mọ̀? Kí ló ṣe mọ̀ pé mi ní parí ẹ̀? Máa parí ẹ̀. Kò tún ní jẹ́ ẹyọkan yẹn. Yeah.
Really?
Mo tún máa ṣe mí sí fún ẹ.
Oh, my darling.
Mo tiẹ̀ ní surprise kan fún ẹ, ṣùgbọ́n mi ní sọ.
Really? Ah, you know I love surprises, my darling.
Ah.
Ẹ jẹ́ kẹ́ jẹ́ dáadáa o.
Ah, ọ̀nà mò ń mì yìí. Mo ń kọ, mo ń rọ síkùn.
Ah, ẹ máa rọ, ẹ máa rọ.
Rọ síkùn.
Kí ló dé? Ah, mo dáhùn, ọkọ mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́ nínú? Kí ló ṣe ẹ́ nínú? Kí ló ṣẹlẹ̀ náà? Ṣàlàyé fún mi, Tòkunbọ̀. Kí ló dé? What is it? Tòkunbọ̀. Ah, mo dáhùn. Kí ló ṣẹlẹ̀? Tòkunbọ̀. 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 Ah, Sunday! Sunday! Tòkunbọ̀, má mà ṣe báyìí. Tòkunbọ̀.
Ìrírí ó ń bẹ o. Ìrírí.
Sùnbọ̀, ó máa ṣe sùúrù ni o. A máa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Báwo la ṣe fẹ́ yanjú ẹ̀? Nínú gbogbo ọmọ tó wà láyé, bí ọkùnrin ṣe pọ̀ tó láyé ìsìn, kí mo rọ́hun kó dé kí ọmọ mi mọ́lẹ̀, ọmọ òròbó tí mo ṣẹ̀ṣẹ̀ ń rè, ọmọ tí ò mọ nǹkan kan, ọmọ tí ọmọ yẹn ò tí ì já sí, ọmọ yẹn ò lájú, ọmọ mi ò mọ nǹkan mélòó náà ni mo bí tí mi ò ní gbájúmọ́. Tí mo rọ́hun wá kì mọ́lẹ̀, ó dé ń lò sẹ́jẹ̀, ó dé ń fẹ́ ọmọ mi lójú ẹ̀mí mi láì tí ì kú mi nítorí Ọlọ́run.
Kò tiẹ̀ yé mi náà. Torí mo mọ̀, mo ró tèmi mọ̀, kò ráyè gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Títí ẹ̀ kókò ṣe fàájì ilé ayé ẹ̀, kọ́kọ́ wà ráùndẹ̀ ẹ̀, kán jọ sọ̀rọ̀, kán jọ ṣeré ni. Tó wáyé pé ọmọ ẹ ló wá mú yìí, kò yé mi rárá.
Exactly my point. Exactly my point o. Exactly my point. Nítorí àwọn ọmọ tó máa ń mú yìí, o máa ń lò wọ́n sẹ́jẹ̀, o máa ń drop wọn ni. Ok, tó bá máa ṣerú ẹ̀, ṣé irú ọmọ mi ló yẹ kó fi yírú ayé bẹ́ẹ̀ yẹn? Ẹ ṣó fẹ́ kú dànù ni? Ẹ ṣó fẹ́ kú kú òjijì ni? Ah, ó máa fojú sunkún ara ẹ̀ láìpẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀, mo máa pa bá mi wọ̀n ẹ̀, ó máa kú o. Bẹ́ẹ̀ ni mo sọ, tí ó bá kí n ṣe tàǹtí mi tó ní kí n ṣiṣẹ́ sùúrù ni mo ti pa títí àti Títí Kùtì ní Rhode Island. Bẹ́ẹ̀ ni mo ní kọ́, bẹ́ẹ̀ ni mo ní kọ́ bá mi kó gbogbo Rhode Island wá pátápátá.
Àǹtí Títí.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó rí jẹ́ ènìyàn.
Máì tí ì ṣe bẹ́ẹ̀. Àǹtí Títí, ṣé tó bá ń bínú bá máa díjú báyìí ni? Àti ẹ̀ ti fẹ́ bàjẹ́ nìyẹn.
Èmi ò fẹ́ kó là.
Kò ní wọ Amẹ́ríkà mọ́ ni wọ́n máa pa ni.
Nǹkan tó bá wù kó tiẹ̀ sùn kó má jì mọ́, I don't care. Yes, nígbà tí ìka ẹ̀ tó ń tẹ ìrù ọká mọ́lẹ̀ sí, nígbà tí ọká bá wá change ojú tó ṣan, wọ́n ní wípé wọ́n lékun sí wọn o, wọ́n léjò sí wọn o, àná lọ́dọ̀ ó máa kúkú òjijì ni.
Ọlọ́run lè jẹ́ àkú.
Ah, mo rọ́ máa kúkú òjijì lórí ọmọ mi.
Súnbọ̀, má worry, má bá sọ̀rọ̀, má bá sọ̀rọ̀.
Ọmọ mi là ń sọ, my baby, that's the only child tí mo ní. Ìjọ́ wo ni mo sì fojú sunkún ọkọ náà tó tún wá kọ ọmọ mi mọ́lẹ̀? Ó ti pa lójú ayé mi nìyẹn.
Má bínú, má bá sọ̀rọ̀, mo máa jáwọ́, ṣùgbọ́n má bínú. Kí n tó gbàgbé, báàgì yìí mọ̀ pé last week mo ṣe bẹ́ẹ̀ sọ pé kó bá mi bá àǹtí Títí sọ̀rọ̀. Wọ́n promise láti send bag àti bàtà sí mi pẹ̀lú wig. Jọ ní mo ní kó má gbàgbé kó bá mi send ẹ̀, ṣùgbọ́n.
Láti Rhode Island.
Má bá
Ṣé bó ní nọ́mbà àti Títí? Pé àǹtí Títí Kùtì sọ fún wọn wípé o fẹ́ báàgì, bàtà àti wíìgì, wọn á send ẹsẹ̀. Ìyí tó ń ṣe mí lọ́wọ́lọ́wọ́ sí òun ni kò bá mi gbọ́. Jọ nítorí Ọlọ́run kò bá mi gbọ́ kó fi ọmọ mi sílẹ̀. Àti Títí máa dé lórí ọ̀rọ̀ yìí o.
Máa sọ fún mi, nǹkan kò ní kúrò wa. Àmọ́ ẹ gbọ́, ohun tí ò da ò da o. Mo ró kó wá mú ọmọ inú ọ̀rẹ́ ẹ̀. Ìyẹn pọ̀. If tí mo ró bá lè ṣe yẹn, ó pọ̀. Ká má purọ́, ká má jalè. Ó pọ̀. Má bá sọ̀rọ̀.
This isn't about it.
Babe, you have a phone call.
Oh, Dani.
Akim.
Akim, disengage jàre.
Kí ló dé? Ṣé o fẹ́ bá sọ̀rọ̀?
Come on, fit wọn kó bá wa ní see, we have very important issues láti discuss. See, these people, our ladies, they seem to have a very good stuff, genuine enough. So we can.
Really?
Mm-hmm.
But you know, tó bá fẹ́ kí n ṣe kíní, I don't have to. I can pull out.
No, no, no. On a serious note, I think you can. This is good. It's not bad. You should.
Yeah?
Mm-hmm.
Okay.
Yeah.
So credentials wọ́n wà okay.
Oh, it's amazing. Ọmọ nǹkan tèmi tó rò, ṣòrí. Zeal is always wow. And then the way you double into our different businesses these days, jokes apart.
Yeah.
Ká tó ṣẹ́jú pẹ́, ò ní pẹ́ di PA fún mi lọ́la Alákìjà. I mean it.
Love, love from Lola Alakija.
Yeah.
If I can be half, even a quarter as rich as she is, I'll be good.
Trust me, you can.
Really?
Just believe it.
So bẹ́ẹ̀ ṣe rí lélẹ̀. Ẹ́ ẹ̀yin mú ayé aláyé lò. Ẹ mú ajá alájé lò. Tẹ bá fi ọjọ́ ọlọ́jọ́ lọ, kò bàjẹ́.
Kudus, mi mọ nǹkan tó ń sọ.
Kí lẹ́mí pẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ? Kí lẹ́mí pẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ? So last time tí mo wá sí ibi, owó tẹ fún mi yẹn, owó ẹ̀gbọ́n mi tẹ lò ní. Ṣé wọn pé Ralph ti ya wèrè?
Ralph ti ya wèrè.
Ralph ti ya wèrè. Mo dẹ̀ pè ní Dubai. Mo pè ibi tó travel lọ. Wọ́n nípa àwọn ò rí. Ah! Mo dẹ̀ sọ òkè tó. Mo sọ fún Ralph but kò gbọ́ràn sí mi lẹ́nu. Mo ti jáde sọ̀rọ̀ yín o. Mo ti jáde sọ̀rọ̀ yín. Wọ́n ní pé tóun tí yóò bá wọ̀, Òṣùpá Ráàfù mi jáde. Mo ti pààyàn gan, mo ti jẹyàn gan. Máa jẹ́ kẹ́ mọ̀. Ẹ kéré nínú nǹkan tó ń sọ. Ẹ kéré nínú nǹkan tó ń sọ, màá láì tí ẹ̀yin. Ẹ fọ́ọ̀mù gan o. Ẹ fọ́ọ̀mù gan. Ẹ̀jẹ̀ Ráàfù mi yẹn.
I have actually been acting all along all this while.
Did you say you were acting?
Mm-hmm.
Ah, you insulted your own father. You said he died miserably on the lap of a woman. And you call that acting for me?
Mom, tí mi ò bá ṣe bẹ́ẹ̀, báwo ni òun fúnra rẹ̀ ṣe máa gbé ọkàn ẹ̀ àti ara ẹ̀ lé mi bó ṣe gbé lé mi? She was right outside. Ó dẹ̀ gbọ́ gbogbo conversation tèmi àti yín jọ ní.
You broke my heart. No, you broke me to pieces.
But títí yín ni mò ń ṣe náà. Ìjà yín ni mò ń gbé. Nítorí ó dá mi lójú pé mo mọ̀ ìyá tí mo ní pé kò ní bọ̀bọ̀ wọn jáwùrà. So everything is for you. See, truth is, nígbà tí mo rí Morohun àtọ̀rẹ́ ẹ̀, inú mi ò dùn rárá. Ìgbà tí títa Kim tún délẹ̀, inú mi bàjẹ́ pátápátá. Ìgbà tí issue Khalid àti Mayor ṣẹlẹ̀, ẹni mo tún mọ̀ pé okay, definitely there is something going on tí mi ò mọ̀. And after a while, Niyi came into the picture again. Wọ́n á wò pé, oh, definitely there is more to this. Nítorí Níyì gangan ló jẹ́ kí n mọ̀. Òun ló sọ fún mi pé Morohun ló pa daddy. Ó dẹ̀ lẹ́yìn fúnra yín lẹ fẹnu ara yín sọ fún un.
Actually, I called Khalid and Mayor. Torí ìgbà tí mo rọ ohun tó pa bàbá ẹ̀. Bàbá ẹ̀ ò kì í ṣe just anybody. Ọkọ mi ò ń ṣe ẹni téèyàn kan máa pa tú ẹ́. Kàn fish ẹ̀ out, ó kàn pàdánù just like that, àfi bí ẹdìẹ. Ah, ẹdìẹ gan wọ́n máa lé kán tó mu ni. Eléyìí pa bàbá ẹ̀ dànù just like that. Ó fi dájú ẹrú ni. I mean, èmi ò ní jókòó kémi náà máa wò náà. Kò sẹ́ni tó máa ṣe. Ìyẹn ni mo ṣe pé Khalid àti Mayor wípé I need them.
Ẹ ṣé gan ni mo dúpẹ́, ojú ò ní tì yín.
Àṣẹ.
Dáadáa yín pàápàá kò ní bàjẹ́.
Àmín Jésù mi.
Ṣé wá rí eléyìí tí mo ṣẹ̀ṣẹ̀ contract fún yín yìí, please, mo fẹ́ kẹ́ handle it with care. I don't want a situation where Morohun tàbí Jessica máa mọ̀ wípé I have something to do with you guys. In fact, tẹ́ bá rí mi after now, ẹ mọ̀ mi rí. A máa mọ bá ṣe máa máa pàdé, a máa mọ bá ṣe máa máa communicate pẹ̀lú ra wa. Torí tí bá rí yín lẹ́nu wẹ̀ pẹ̀lú gbogbo plans mi fún yín, gbogbo bẹ́ẹ̀ ṣe máa rí everything, because kò sí bẹ́ẹ̀ ṣe máa rìn tẹ́ ẹ̀ ní rí mi ní ìrìn àjò yẹn. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti ń rí mi ní ìrìn àjò yẹn, ẹ máa máa kí mi bí ìgbà tẹ́ ẹ̀ mọ̀ mi rí mi.
Ẹ madam, mo fẹ́ kẹ́ fi ọkàn ara yín balẹ̀. Mo fẹ́ kẹ́ nígbàgbọ́ pé àwa olófòfò lẹ gbéṣẹ́ fún. Ibi tí ẹ lérò dé la máa ṣiṣẹ́ yín dé. Ẹ ṣe kí ni ẹ pẹ̀pìn.
Thank you very much. Ẹ bẹ́ẹ̀ tí ẹ rí.
Màámi tó beautiful jù. Ẹlẹ́ ní màmá fúnra ẹ. Ṣé rí ọ̀rọ̀ yìí fẹ́ dàbí obìnrin kan fúnra ara ẹ̀ tó decide from her own decisive decision tó gba inú òṣùpá lọ. Ó lọ ra ẹ̀pà, ó tún wá dé midfield. Mà kò jẹ́ ẹ̀pà yẹn ní òṣùpá o. Ó tún fúnra rẹ̀ wá sílé ayé. Ó padà wá sí earth, ó kọjá Pluto, gbogbo ẹ̀ wá sí earth padà. Màmá, ó wá ta ẹ̀pà fẹ́ni tó sòpá. Ẹ imagine. Ẹni tó so ìpara ẹ̀pà ìtàn lọ́wọ́ ìyá yìí. Ó jẹ́ ẹ̀pà tán o. Ẹni tó sòpá wà fẹ́ sanwó fún ìyá ẹlẹ́pà. A ti ń gbọ́. Màmá, àwa méjèèjì ò wá láti ilé ẹni tó sòpá.
Dandan ni kàn san owó yẹn.
Oh, there is no problem. I trust you guys. So handle everything with care.
Kò ní sí o, àbí kí ló rí sí?
Ó pọ̀ létí. Iṣẹ́ díẹ̀ mọ́ láṣẹ jẹ.
Òwò rèé ọmọ aláṣẹ là.
Ẹ jẹ́ kí n máa lọ, mi ò fi yín sílẹ̀ o.
Kò ní sí ẹ màmá tẹ́wọ̀ irú.
No, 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 I don't want to take anything.
Ẹ wọ́n pé ọ̀ṣà àkókò àwọn ọ̀jọ́ wọlé.
Wétà, àbọ̀ ń bí o.
Ọ̀ṣà ọ̀ṣà. Àwọn ìtàgbà wà wà lé ibi ìṣẹ́ ń bọ̀ tó.
Mo ní kó jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ gbẹ̀san. Bọ́ngbà tí mo bá wọn sọ wọ́n gbà o, bọ́ kò tẹ́ mi lọ́rùn. Mo tún wò pé tátún ni mo lè pè tó lè bá mi ṣiṣẹ́ kí ṣáà lè make sure wípé mo gbẹ̀san yẹn. Ìyẹn ni mo fi pe Níyì. Ní Níyì fi come into the picture. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé Níyì tún padà sí everything fún ẹ. Well, I thought I lost everything. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé tèmi ò tiẹ̀ gbé. Wípé at least ọmọ mi gan bá mi jàjà yẹn.
Sherry, nígbà tí gbogbo yẹn kọjá, I was actually expecting what next. But nígbà tí mi ò rí anything, èmi ṣe take opportunity yẹn pé kí n kúkú accept the offer tí mo rówó ń try láti mú wá fún mi pé òun fẹ́ fẹ́ mi. And that was it.
I didn't like it.
I know, but it's worth it.
So, Moro náà wà dàn báyìí sí.
Ó yẹ kó ti ní accident, àbí ṣé plan yóò work ni?
Of course.
Did you say accident?
Yes, accident. Ó ní business meeting kan tó máa máa lọ fún láàárọ̀ yìí, and then èmi ti yọ brake ẹ̀ dànù látàlẹ́ àná, brake mọ́tò tó máa gbé. So in no time we should hear the good news.
Ah, àwọn ìkà rèé o.
Mom, bó ṣe fall fún yín lórí issue Khalid àti Mayor. Bẹ́ẹ̀ náà ló ṣe fall fún mi lórí offer tèmi náà fún. But the only difference is mine is big. And then the same bag tó fi gbá daddy tó gba owó lọ́wọ́ wọn is the same bag tèmi náà fi gbà tí mo fi gba owó lọ́wọ́ ẹ̀. But another difference is my cash is big. 70 cool million naira.
Did you say 70 million?
Mm-hmm.
Ẹ lè check it.
You can check it if you want.
Can I see it?
Yeah. Owó àti
Gbégbégbé, it's your money. Ṣé bó wà bẹ́ẹ̀ ni?
Sorry, excuse me.
Oh my.
Hello?
Hello.
Bẹ́ẹ̀ ni kú nìyẹn.
Hello. Mo rí mú fóònù mẹ́ta nínú accident scene kan lọ́nà Ìbàdàn ni.
Accident?
Bẹ́ẹ̀ni, madam tó dẹ̀ wà nínú mọ́tò yẹn ó ti kú pátápátá.
Ó kú.
So if in fact gan ọlá pé mo rí pé last die number tó fi ń pè yín, mo rí pé ọkọ mi lọ́ fi store number yẹn. Ẹ wò ó, kì í ṣe torí yẹn lèmi ṣe ń pè yín.
Torí kí lẹ ṣe pé?
Ṣé mo kọ́ tẹ́ máa ṣe fẹ́mi? Ṣe rí fóònù ńlá méjì yẹn wọ́n ti lock ẹ̀. Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe máa fún mi ní password ẹ̀ kémi fi ṣe kí ni kí n fi something máa mọ́ ń kọ̀ nígboro. Torí yẹn ló ń jáwó.
Lọ́rọ̀ kan, ó ti kú báyìí.
Hello? Hello?
Kí ló ṣẹlẹ̀?
It's a done deal.
Yeah, finally.
Mo rọ̀ ń kú fífí.
Ah. Ayé kan mà ló wà o. Ó mà ga o. So bí gbogbo àwọn ènìyàn yìí ṣe fi àwọn ènìyàn dẹ́rù àjọ. So àjọ padà kó àwọn náà.
Ó kú tán yányán.
So wọ́n padà dẹ́rù àjọ fúnra ra wọn. Well, ayé kan mà ló wà o.
Definitely.
Well, I'm not happy she died, but n ta bá ṣe la máa ká o. Àwọn ìkà rèé o.
Justus, Please, please, tell your friend to stop loving me.
Ma'am.
Ṣọ́ra ṣe o láwùjọ, máa ṣe hùwà ìwà èérí. Àwòkọ́ṣe ló yẹ kó jẹ́. Àwòkọ́ṣe o ló yẹ kó jẹ́. Èmi ò pé ká má ṣe fàárí. Káṣá tí máa sọ.